Happy new month, ma. A kú oṣù tuntun. Oṣù àánú lóṣù máa jẹ́, a ní rí ìdààmú, a ò ní rí wàhálà, àṣetì ò ní bá wa, àránsí ibi ò ní jẹ́ tiwa. Ọlọ́run ìrànlọ́wọ́ á fọhùn fún ayé gbogbo wa. Maggi sebẹ̀, Maggi sebẹ̀, Maggi sebẹ̀, Maggi sebẹ̀. Ṣé láfíà ni? Gbogbo ilé ńkọ́ o? Mẹ̀mú máa dọ̀dẹ̀ say you be my friend, ó dẹ̀ ń gbà ọmọ lẹ́sẹ̀ o. Say you be my friend, ó dẹ̀ ń gbà ọdẹ my friend, ó dẹ̀ ń gbà bọ̀dẹ̀ fún mi. Ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn. Ìyàrá o, ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn. Ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn. Ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn. Mama. Talking about you, let them say, let them talk. Oh. Rírọ̀ ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run o. Àpá. Màlírò máa rí ọ̀la tó bá mi lọ sáwọn o. Màlísà. Nǹkan kan ó dẹ̀ ń gbà mí lẹ́sẹ̀ o. Ó dẹ̀ ń gbà mí láàgùn. Ó ń gbà bọ̀dé fún mi o. Ṣẹyẹ ṣekúṣẹyẹ ènìyàn. Ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn. Ṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn. Ṣekúṣẹyẹ, ṣekúṣẹyẹ ènìyàn.
Sorry, I was trying to send gifts new.
Hello, everybody.
Sorry.
Ṣé ẹ wà dá? Fóònù jábọ́. Ṣé láfíà lẹ wà? I welcome everybody. Ẹ káàbọ̀ sórí ìkànnì Tenny Ọmọ Ológo. Mo kí yín káàbọ̀ bí ẹ bá ṣe ń darapọ̀. Maggi ìsebẹ̀, Maggi ìsebẹ̀. Ìsebẹ̀ Maggi. Mo rántí nǹkan kan sí, mi ò rántí mọ́. Thank you. Thank you, thank you, thank you. Kindly help me double tap my screen. Tap your screen, please. Tap your screen. Tap your screen. Tap, tap your screen. You need to go. Ṣé láfíà lẹ wà?
Bóòlì ṣé gbogbo ẹ̀ dùn? Sódùn lọ́pọ̀dọ̀ yín? Bóòlù ó ṣe ń lọ? Ẹ wá jẹ, ẹ wá jẹun. Òun ọmọ mi lọ, ẹ fàdúrà sí mi o. Bàbá mo mi lọ, bàbá mo mi lọ, ẹ fàdúrà sí mi o. Ìmọ̀ pàdé èṣù, kì í má pàdé agbákò nílé ọkọ, kì í má kòyà, kì í má pàdé orí burúkú nílé ọkọ. Káwọn orogún tó lọ kán má máa kà sí wa o. Ẹ mú mi lọ. Tó bá wù yín, ẹ lọ ṣàṣìra yín o. Tó káyé kan gbogbo ẹ ló ẹyin tèmi gbóò ló ṣe ń lọ lọ́dọ̀ yín. Nígbà tí ẹ̀yẹ kẹ́sì bá mi repost show yẹn, ẹ̀yẹ kẹ́ bá repost, kẹ́ bá mi tíyà rẹ̀. Wọ́n mú flag, wọ́n fẹ́ẹ́ fi ba tèmi. Wọ́n flag mi bí wèrè nítorí pé mo sọ̀rọ̀, lórí pé mo enlight yín, mo expose wọn níwọ̀nba. Tẹ́ bá rántí ọjọ́ tí show tí mo ṣe last, mi mọ̀ bóyá èèyàn kan rí show yẹn. Fẹ́yìn tẹ́ bá wo program yẹn, but TikTok cut some, mo cut díẹ̀ díẹ̀ tí mo cut yẹn, mo post ẹ̀. Mi mọ̀ bóyá ẹ̀yin nǹkan wà tó jẹ́ pé ẹ mọ̀ tí wọ́n ń pè ní, báwo ni mo ṣe fẹ́ pè yín náà? Ẹ̀yin kan wà, ẹ mọ̀ tí wọ́n ń pè ní kí wọ́n sọ wípé èèyàn analyse nǹkan, ẹ kì í farabalẹ̀. Many people ní nígbà tí mo sọ̀rọ̀ nípa Mohbad, I talk about the Akíndédé ńlọfà mọ́tàpù tí ó ti débẹ̀ òní. Ó yẹ bá repost ẹ, repost, thank you. Íńtánẹ́ẹ̀tì mi ti tán, data ni mò ń lò. Mo kàn sáré sọ̀rọ̀ díẹ̀ ni, a ní pẹ́ púpọ̀. So tó bá ṣe wọlé, bá mi sáré double tap ẹ̀ kó bá ń sí ẹ̀. A ní pẹ́ púpọ̀, tó lè ṣe wákàtí kan péré ni màá lò. Data ni mò ń lò. Mo mọ̀ pé íńtánẹ́ẹ̀tì yẹn ti tán, ó kà tán ni tíún. Now tó mo exhume a lot of money sí náà, mo tap screen, sáré tap screen yẹn, kó dẹ̀ ṣíà, ò ní pasán nínú oṣù yìí. Ìrànlọ́wọ́ tí mi àti ilé rẹ̀ gbà rí, ìrànlọ́wọ́ tí ò ṣẹlẹ̀ nínú ìran mi rẹ, ó máa fọ nǹkan ayé mi àti ẹ. Ìjàmbá òjijì kò ní ṣẹlẹ̀ sí ọ tọmọtọmọ. Ẹrù tí abiyamọ òkè túwò wọn ní gbé kémi àti ẹ mọ́lé. Èmi àti ẹ ò ní pasán tọmọtọmọ. Ọmọ mi ò ní rógun ọgbà ẹ̀wọ̀n, àkóbá àdábá nǹkan wọlé rí ìjọsẹ̀ mọ́lẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ọ àtèmi náà. Gbogbo ohun tí mú kó òbí máa tójú bọlé aláwo, ilé oníṣègùn, ilé adáhunṣe, tó mú òbí sá káàkiri lórí ọmọ, kò ní ṣẹlẹ̀ sí ọ. Àwọn ọmọ yín, ẹ máa jèrè wọn. Ìwọ tó o bá lógo, tó o dẹ̀ fẹ́ kọ́mọ ẹ lógo láyé, o ò ní dúró níbi tí wọ́n ti ń gbé ọmọ ológo kan lulẹ̀. Ìwọ tó o gbàdúrà pé kọ́mọ tiẹ̀ náà ga nínú ayé, o ò ní gbàdúrà pé kọ́mọ ológo kan wálẹ̀. Dẹ́jọ́ ọ̀kan fún wa torí Nàìjíríà industry, wọn kì í fẹ́ kógo méjì rìn pọ̀. Mr. Joseph, you welcome. Wọn kì í fẹ́ kí ògo méjì kó rìn papọ̀. You don't know, èmi mọ̀. Torí òkìkí àwọn tó ti wà níwájú yẹn, wọ́n mọ̀ pé tí ògo mi bá dìde, tó bá rìn nínú entertainment, ó ṣeéṣe kí wọ́n má gbóhùn tàwọn. That is why tó fi máa rí wípé wọn kì í fẹ́ kí wọ́n gbóhùn àwọn ọmọ tó bá ń bọ̀ lẹ́yìn. Àwọn tó bọ̀ lẹ́yìn yẹn máa ń rọ̀ fún ẹni. Wọ́n máa ń fi tipá tìkúùkù, wọ́n máa fi ń wọlé síbẹ̀.
Táwọn kan bá wá ń compete nínú group kan, tán wà nínú team kan, yálà streamer, yálà nínú olórin, wàá rí i pé wọ́n máa ń sábà jà. Ìdí ni pé kì í ṣe pé àwọn gangan náà máa bẹ̀rẹ̀ sọ̀rọ̀ àwọn industrial god wọn. Má gbàgbé pé kì í ṣe mọ́sòfò orin tẹ́ ẹ̀ rí yẹn lọ́pọ̀lọpọ̀ wọ́n fi ń jẹun. Ntẹ́lómi ń ṣe ní underground, ntẹ́lómi wọ́n ń ṣe ní underground. O rò pé streaming tán stream yẹn, o rò pé bẹ́ẹ̀ náà ti ń rówó. Àwọn kan náà wà lọ́ndà wọn. Nígbà tí èèyàn bá wà lórí live, kò sí educative show, kò teach àwọn èèyàn ní nǹkan kan, kò kí ṣe comedian. Ọmọ àǹtí mi ò ní pa Sunday, tap your screen. Wọn kì í ṣe comedian, wọn kọ́ yín ní àwọn nǹkan kan ju pé wọ́n kàn wà ń bẹ̀ lọ́wọ́, ń búra wọn, wọ́n ń ṣépè fúnra wọn, ń tù sí ara wọn. Bí kán máa fi ẹni tó bá ti ní 1,000, tó bá ti ní 1,000 báyìí, á bẹ̀rẹ̀ sí ní máa bully ẹnì kejì. Gbogbo èébú ara ni wọ́n fi ń búra wọn, gbogbo àṣírí ìkọ̀kọ̀ ara wọn ni wọ́n fi ń búra wọn. Whereas wọ́n dẹ̀ ń lọlé. Bọ́n bá parí show, ìmíì mú 5M lọlé, ìmíì mú 6M lọlé o, torí kìí ṣe game ẹyọ kan náà ń play. Wọ́n bá ti play round ẹyọ kan, wọ́n ti parí. Wọ́n ń lọ márùn-ún, wọ́n ń lọ mẹ́fà. Wọ́n lè jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tọ́n bá jáde láàárọ̀, wọ́n lè sáré lọ one hour. Nínú one hour yẹn, wọ́n lè lọ bí round mẹ́fà, méje. Ẹ mọ iye tí wọ́n pa nìdé. Àwọn kan ló lówó yẹn, bí mo ṣe ṣàlàyé fún yín tipẹ́. Owó tẹ̀ ń wò yẹn, àwọn kan náà ni. Nígbà tó bá parí, ó ní iye ṣíà tí wọ́n gbà nítorí EFCC. Ṣùgbọ́n ṣé n tẹ́ fi máa mọ̀ wípé streamer tẹ́ ń wò yẹn is a bundle of game? There was a group of people behind the streamer tẹ́ rí tán stream yẹn nínú entertainment. Tap your screen, o ní pasán ayé. If you want to learn, o ò ní pasán ayé, o ò ní pàdánù, ṣé ò ní yẹ̀gbà o. Wo ọmọ àǹtí mi, sórí ìgbà tí wọ́n bá parí, ó ní iye tí wọ́n fún wọn. That is why tẹ́ fi rí pé wọ́n lè travel out. Tó bá wá travel out yẹn, ó lè ṣe pé ẹlòmíì tó bá ń ṣe money, olówó, gbígbé owó jáde, mọ́jà pẹ̀lú òyìnbó, gbígbé owó jáde, money. Wọ́n àwọn náà mọ bí wọ́n ṣe máa ní account ní orílẹ̀-èdè ibi tí wọ́n jẹ́ kán lọ. Èèyàn kan sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan. Wọ́n ní, mo ní báwo náà ṣe ń rí owó gbé jáde tí wọ́n hàn dẹ̀ kí rí wọ́n mú. Wọ́n ní pilot tó máa ń gbé wọn gan, pilot tó máa ń gbé wọn, àjọmọ wọn ni. Àwọn náà kàn máa gbówó yẹn wọlé. Ṣé mọ̀ pé pilot ló máa kọ́kọ́ jáde? Wọn kì í tú ẹrù wọn wò. Wọ́n ní wọn kì í check àwọn ẹrù pilot. So ó ti mọ àyè tí ẹni yẹn máa jókòó sí pé ok o, number one ni mo jókòó sí o. Number one tí mo jókòó sí yẹn o, wàá rí báàgì brown kan bẹ́ẹ̀ o. Wọ́n á ti change the picture báàgì yẹn sí. Báàgì yìí, ibẹ̀ yẹn ni báàgì yẹn wà o. Tó o bá ti sí, wàá rí ibi tí mo jókòó sí ní orí mi. Irú báàgì báyìí ni. Bí yẹn bá kàn tí tó bá ti land yín, tó bá ti ẹ̀ nǹkan náà kọ́kọ́ máa jáde. Tó bá ti ṣe kíní báyìí, ó máa open ni, ó máa gbé báàgì, ó máa jáde lọ. According to ibù kò jí ọjà fáwọn tó bá mọ̀nà. Gbogbo àwọn tẹ́rí tí wọ́n mú nípa ọlọ́jàdé, wọn ò tọ́, wọn ò tọ́ dáadáa. Àṣírí tí máa tútú fún ọ lẹ́nu ni mo ṣe ń sọ fún yín pé most of them yín, ẹ mọ̀ tó ń pè ní game. Tẹ́ ẹ bá mọ̀ tó ń pè ní game, ṣùgbọ́n wàá mọ̀ wípé Nigeria industry lẹ́ni, àwọn tó ń rule ẹ̀, àwọn mafia, àwọn mafia náà ń rule ẹ̀.
Mafia ló ń rule Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọn, àwọn gan ló ń control gbèsè ayé Tinubu. Gbogbo president tó bá fẹ́ jẹ, gómìnà tí ó jẹ, àwọn náà ń control wọn. Wọn ò lè ṣe nǹkan kan láì má rí wọn. Wọn ò lè ṣe nǹkan, wọn ò bí wọn rẹ. Ó yá, bá ń tap, mo ti jẹun tán. Ha! Ọlọ́jọ́ dára fẹ́yìn tèmi. Mo gbàdúrà fún gbogbo yín nínú ọ̀sẹ̀ tuntun tèmi àti yín fẹ́ mú yìí. Àánú tí ò fọhùn rí, ó máa fọhùn fẹ́mi àti ẹ. Ìrànlọ́wọ́ tèmi àti ẹ ń retí, gbogbo ibikíbi tèmi àti ẹ ti ń retí ohun rere, tèmi àti ẹ ti ń retí àánú, tèmi àti ẹ ti ń retí ayọ̀, ayọ̀ máa fọhùn fún ọ. Gbogbo ìbànújẹ́ ayé mi àti ẹ, ó máa di ẹ̀rín. Gbogbo ibikíbi tí kùdìẹ̀kudiẹ kù nínú ayé mi rẹ, ọ̀run máa bòróró túra sí. Èmi àti ẹ ò ní jábọ́ nínú ayé. Èmi rẹ ò ní jábọ́. Àánú máa fọhùn fún èmi rẹ. Èmi rẹ gán nídìí àánú. Ayé ò ní fọmọ pa ẹ́ lẹ́kún, wọn ò ní fi pè mí náà lẹ́kún. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, ọmọ tó ti ara èmi Tẹ́ni Ọmọ Ológo jáde, sọ bẹ́ẹ̀ síra rẹ: mi ò ní sìnkú wọn, mi ì ní fi ọwọ́ mi gbé wọn sí, mi ò ní sáré kàbàkàbà lórí ọmọ, mi ì ní sáré wàhálà, mi ì ní lọlé aláwo oníṣègùn, mi ì ní sáré káńtorí ọmọ láyé. Gbogbo ẹ̀dá tó bá dìde ogun sí ayé àwọn ọmọ mi, tó bá lóun fẹ́ fi ọmọ ní mi lára tàbí fi pa mí lẹ́kún, èmi Tẹ́ni Ọmọ Ológo, gbogbo ọmọ tó ti ara mi jáde láyé, àtẹ̀yìn olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo, gbogbo ẹ̀dá tó bá dìde ogun sáyé àwọn ọmọ yín, ọ̀run máa dìde ogun sí wọn. Ẹni bá bá àwọn ọmọ yín jà, ọ̀run máa bá wọn jà. Ẹ̀dá tó ní ìṣe rere àwọn ọmọ rẹ ó ń bí àwọn nínú, kò wú àwọn báwọn ṣe ń rí wọn tán ṣe ń yọ nínú ayé, mo láwọn náà máa pasán tilétilé. Ọ̀nà ò kì í dí mọ́ lókun, ọ̀nà ò kì í dí mọ́ lọ́sà, ọ̀nà ò ní dí mẹ́mi àti ẹ nínú ayé. A kì í rídìí olóko, a kì í rídìí ọlọ́sà, ayé ò ní rídìí èmi àti ẹ. Gbogbo jíjẹ mímu rẹ, gbogbo bíkíbi tó o ti ń rówó, tó o ti ń náwó, àṣírí rẹ ò ní tú, ọ̀nà rẹ ò ní dí. Ọ̀ lè bá ń tap, ò lè bá ń tap screen só dáa, ò lè bá ń tap screen. Mo ní ọgbọ́n repost, bá ń repost, mo jẹ́ káwọn olóòbùkù yìí ó ṣe mí níbi. So ò ní jábọ́ o, ìjàmbá òjijì ò ní ṣe é tọmọtọmọ. Àánú máa fọ̀n fẹ́mi àti ẹ láyé. Àánú máa fọ̀n fún ẹ. Àánú ìyanu ọ̀tún ó máa fọ̀n láṣẹ Elédùmarè. Ìrànlọ́wọ́ á wá o, ìrànlọ́wọ́ ń bọ̀ wá, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀, ọ̀run ire ti fẹ́ sí, omijé òní jẹ́ orí. Ó yá, now I can start now. Ó yá, bá mi tap mọ́jẹ̀ torí íńtánẹ́ẹ̀tì ni mò ń lò, network mi ì lo íńtánẹ́ẹ̀tì, sorry, mi ì lo wifi, ó ti tán. Lẹ́ni tí mi lè lo another phone, tí mi lè lo fóònù ilé, ọ̀tọ̀ ni fóònù tí mò ń lò. God bless you. Ò ní pasán. Bí ọ̀sẹ̀ yìí ṣe parí nínú oṣù tuntun, ìwọ ló kọ́ fún mi ní gift wọn. Ọ̀run á pèsè tó jẹ fún un. Àṣírí yín ò ní tú. Ọ̀run á ràn yín lọ́wọ́. Ń tẹ́ ẹ fún mi yóò di ọ̀pọ̀lọpọ̀ padà. Bó ṣe gift mi nínú oṣù, ìwọ ló kọ́ gift mi nínú oṣù. Ìrànlọ́wọ́ fọ̀nfọ̀n ayé yín. Now, as I was saying, let me start from Mo. Let me start from Mo. Mo ṣe program yẹn níjọ́ yẹn. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bú mi. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣépè wípé n tó ṣẹlẹ̀ sí Mohbad kò ṣẹlẹ̀ sí àwọn tilétilé. Mo dẹ̀ try láti explain lórí Facebook. Mo ní kí wọ́n gbìyànjú láti lọ wo full video yẹn lórí YouTube channel so that they can understand what I'm trying to say. Nígbà tó o bá ní òbí, wọ́n ní òbí máa ń jà fún ọmọ ni, òbí máa ń dìde fún ọmọ ni. Lóòótọ́, ilé ayé tá a wà lẹ́ni, poverty ó ń jẹ́ kí ọmọ ṣe ibi fún bàbá, ó ń jẹ́ kí bàbá àbí ìyá ṣe ibi fún ọmọ. Ọmọ gan ṣèkà fún àwọn òbí nítorí àtijẹ àtimu. Ṣùgbọ́n gbogbo ọ̀nà jẹ́ èmi àti tèmi àti ó fi jẹ́ ń jẹ ọ̀tá, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ o. Ọ̀nà jẹ́ èmi rí ò ní dí láyé. Mo wá sọ try lásọ fún yín pé nígbà tí mo ní Mohbad máa, Joseph Aloba ó máa apologize fún Liam. Some people don't understand what I'm trying to say. Do you think Joseph Aloba will apologize? I know what I'm saying. If you don't know, go and watch the full video.
When you watch the full video, you will understand what I'm trying to tell you, that nílé ayé yìí, Wùmí ń sọ fún yín wípé òun ló ní ọmọ tòun. Ó lẹ́yìn lẹ́yìn ò lè jà fún ọmọ yín. Mò ń rán Jòsí létí ni, mo dẹ̀ ń rán àwọn ẹbí ẹ̀ létí, mò ń rán ya Mohbad létí kó lè mọ̀ wípé ohun tí Mohbad, tí Wùmí ń sọ wípé òun ló ń lọ́mọ tòun, ẹ̀yin lẹ́yìn ò lè jà fọ́mọ tiyín. Òwú yín lẹ̀ lè jà torí ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sọmọ yín. Bàbá ẹ mọ̀ o, bàbá ẹ sì mọ̀ o, ẹ mọ ohun tó ṣẹlẹ̀ o. Wùmí ní ó mọ̀. Okay, gbà tó máa tó jáde, ó ní they have killed the nigga. No, none of you knows. We don't know who kpai Mohbad. We don't even know. Maybe they kpai him, kpai him. But when Wunmi came out, the first epistle, eighth epistle that wrote out on her Instagram page, Instagram stories, only they have killed the nigga. Take your trophy, you have won. Who are those people that find the nigga? Who are those people? You people don't ask. Okay, Wùmí bẹ nínú ilé nígbà tí Mohbad kú. Wùmí tẹ̀lé lọ show, gbogbo tó ṣẹlẹ̀ ní show ló mọ̀ ń pa rẹ̀. Ó wá lọ kọ́ sórí page pé they have find the nigga, they have killed the nigga. Ó ní take your trophy and you win. Àwọn wo ni kán gba trophy? Okay, according to her sugar mommy àbí godmother, ó ní Mohbad died inside their house. Ó ní tẹ okay, káwọn gbà pé kámẹ́rà wà nínú compound, CCTV wà nínú compound, but kò sí kámẹ́rà nínú ilé. But báwo ni kámẹ́rà tó wà nínú compound ṣe máa yí 360 degree tó fẹ́ fi mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé? Because Mohbad died inside the house and the wife was there. Ìyàwó wà bẹ́ẹ̀ gbà kan ní Mohbad kú sínú ilé. Ìyàwó dẹ̀ jáde, ó ní they have killed the nigga. Who are those people that find the nigga inside the house? Because ẹni Prime Boy ló pa ìta di Prime Boy ti jà, Prime Boy ò tẹ̀lé yín délé. So báwo náà ṣe wá pa the nigga? Who are those that came to the house tó pa nigga? Who are those people? Keep your tapping screen, share and repost this show. O ò ní pasán lórí ọmọ, o ò ní jìyà, ayé ò ní fọmọ ológo dá ọ lóró. Nígbà tí bàbá ọmọ wá débẹ̀, bàbá ọmọ lòún rí aṣọ ẹ̀jẹ̀ lókè. Ó ní òkè níbi àwọn àlàyé táwọn èèyàn sọ, torí pé according to bàbá àti Dayọ̀ tí ń ṣe àbúrò bàbá Mohbad, Dayọ̀, torí Dayọ̀ táwọn sọ yìí náà, wọ́n ló ti gbọ́dọ̀ Mohbad yìí. Now, as I was saying and my analysis that I want you to listen carefully before you cut somebody. Oh, mo rí tẹ́ni kálukú gbé wáyé, bó ní kálukú ní aborídé pẹ̀lú tó gbóná. I don't have to attack anybody. If Wunmi want to carry everybody, you can carry, but òtítọ́ ló máa padà fi ara hàn. Mo ní Jòsí Ọlọ́ba self, òun gan wà ní the part of the game, he is the part of them. Sọ̀rọ̀ àwọn tó bá sọ fún ẹ pé àdúrà ló pa Mohbad, àdúrà lọ́wọ́ nínú ikú tó pa Mohbad, àdúrà pa àbí ìyá Mohbad àbí bàbá Mohbad ló pa, èmi ò sí mbẹ̀. Wọn so explain àdúrà, àdúrà kan ló pa Mohbad. The reason why tí mo fi ní àdúrà ò lọ́wọ́ nínú pé òun náà wà nínú pé kán jọ dúra wọn, wọ́n wá lè play game fún nígbà tó ṣẹlẹ̀ tán, kán gbá game ṣáájú wọn, because they are poor people. Wọ́n ti rí pé àwọn òbí wọn tó bá jẹ́rú ọmọ ọ̀tẹ́ dọ́là ni. Nígbà according to ẹ̀gbọ́n Wùmí, wọ́n ní nígbà tí àwọn dé, wọ́n ní àdúrà mú kọ́kọ́rọ́ mọ́tò àti kọ́kọ́rọ́ yàrá Mohbad ni o. Wọ́n ní kò, wọ́n ní àdúrà ò níbi tí àdúrà ṣe ní múnámúná yẹn, wọ́n ló burú dákú. Wọ́n ní kò gbà kí Wùmí gan enter yàrá Mohbad. Kí ló wà láàárín wọn tí àdúrà ṣe ń knock ilẹ̀kùn fún ìyàwó tẹ́ ẹ ló bímọ, tí kò ṣe jẹ́ kí ìyàwó wọnú ilé yàrá ọkọ rẹ̀? I'm asking you question. Definitely there is something happen. Wùmí àti Mohbad, gbogbo wọn jọ lọ ṣó àtàdúrà ni. Ok, ìjọ kejì tíyàwó, tíyà àbúrò, tíyàwó ẹ̀gbọ́n kú, tí ń sí ọkọ, àbúrò ọkọ ti bẹ̀rẹ̀ sí ní bínú, ó ti bẹ̀rẹ̀ sí ní jà. Wọ́n ní ìyá Mohbad kan ti ń fi èpè jólẹ̀ tó ti ń bá Wùmí pò. Kí ló wà láàárín wọn? Àṣírí wo ló ṣẹlẹ̀ ní that minute? Because according to ìyá Mohbad, if you could remember, Mama Mohbad said, ó ní wọ́n sọ wípé ń bọ̀ wá sọ́dọ̀ ní ọjọ́ Sunday, torí pé Monday tá à ń sọ iná bọ̀ wá rajà fóun.
Ní wọ́n ti gba ṣọ́ọ̀bù fún wọn, ti ra máa gbogbo nǹkan síbẹ̀. Then wọ́n bọ̀ wá ra ọjà fún òun. Kó la etí ẹ̀, ìwọ tó o mọ̀ dèpè lọ. Bó bá ṣépè fún mi, màá wo, màá tì ká mi bọnú fùrọ̀ mi, màá wọnú ẹ̀ lọ báyìí, màá gbé ọ ṣépè tọmọtọmọ, màá wá ókùn fọ́tò rẹ. Yálà ìwọ ló lórúkọ, wọ́n kọ́ ló lórúkọ, yálà ìwọ ló ní fọ́tò, màá tì ká bọ̀ fùrọ̀ mi, màá wá fi sí ẹnu, màá wá fi gbé ẹ ṣépè. Ọ̀rá rẹ̀ kú ni. Àbí kí n tí bọnú fùrọ̀, kí n tí bọnú òdì, kí n ṣépè fún olórí burúkú ẹ̀. Torí làákàyè ẹlòmíì yìí ti sọnù. Ẹ mọ tí wọ́n ń pè ní analysis. Ẹ mọ ẹni tó ń pè lólóòótọ́, àwọn tó máa máa tàn yé bàbá dáadáa. Bàbá ẹ̀ dẹ̀ mọ̀ pé bàbá yín ń ṣìnà. Bàbá yín ti ṣìnà, ó ti sọnù, ó ti sọnù. Ọ̀run tó pé ní 2023 pé ohun tó bọ̀ níwájú ẹ, game tó fẹ́ play yìí, Joseph Ọlábà, stop it. Ojú ọ̀nà tó ń tọ́ kìí sí ọ̀nà rẹ̀. Ọ̀rọ̀ ọlọ́mọ dé tó mú wọ̀, yọ ọ̀rọ̀ ọlọ́mọ kúrò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ojú ọ̀nà tó ń tọ̀ yẹn kì í sojú ọ̀nà. Má gbàgbé pé kó tó di pé gbogbo ọ̀rọ̀ ìfẹ́jú báyìí ni mo ti lálàrí nípa tó máa ṣẹlẹ̀ pẹ̀lú ọlọ́mọdé tí mo ní wọ́n mú ọmọ wá, pé ọmọ kékeré kan wọ́ ọkùnrin. Ọmọ yẹn ti kò lè ju ọmọ bóyá bí ọmọ 6, 5, 6 years lọ. Ọmọ yẹn kéré púpọ̀ tó bọ̀tọ̀. Ọmọ yẹn ó rìn bí mo bá di ṣe dọ́dọ̀ mi lọmọ yẹn náà wá. But Jòsí ṣubú lulẹ̀. Ojú ọ̀nà tó ń tọ̀ kó sọ̀rọ̀ rẹ̀ fáwọn tó bá mọ ìtumọ̀ àlà. Ọ̀rọ̀ ọlọ́mọ náà wà nù case, but Mohbad ò sọ fún ẹ wípé ojú ọ̀nà tó ń tọ̀, ojú ọ̀nà ọlọ́mọ ni kò tọ̀. Ó ò lè tọ̀ ojú ọ̀nà ọlọ́mọ kó o rí ìdájọ́. Ó ò lè tọ̀ ojú ọ̀nà ọlọ́mọ kó o win, because ẹni tó lọ́mọ go ò ní fẹ́ kàsírí ń tú. Àwọn tó lọ́mọ ò ní fẹ́ kàsírí wọn tú. Àwọn tó dẹ̀ ń gbèsè lẹ́yìn wọn ò ní fẹ́ sẹ̀sìn. I call, as I was saying, mo lọ́nà yẹn ọ̀nà ìparun ni. Bó o ṣe ń lọ ló ń lulẹ̀ lẹ́ẹ̀mẹ̀wàá. Sọ̀rọ̀ mi ò wá wá sí ìmúṣẹ. Ṣé kò lulẹ̀? Ẹ̀ mọye lọ́ọ̀yà tó ti gbà, lọ́ọ̀yà márùn-ún bí mẹ́fà ní Jòsí ti lò. Ẹ àwọn Fálànà ni Wùmí sì ń lò. Yálà Fálànà withdraw, ó gbé fún àwọn member nínú chamber rẹ̀. Fálànà chamber náà ló sì ń lò. Gbogbo àwọn lọ́ọ̀yà Kàbírù, Fálànà chamber náà ni wọ́n. Wọ́n kàn change àwọn tí wọ́n wà ní department yẹn tẹ́lẹ̀, wọ́n fún àwọn gbé láwọn míì lọ́wọ́, ó tán. They are the same people, but what different people that you see use. And I told you, the more you clamoring for DNA, the more you lose. Ẹni kí n ní kó lọ ṣe DNA test. Báwo nìyẹn ṣe papọ̀ mọ́ ikú tó pa Mohbad? Ẹ mọ̀ pé mo tún sọ fún yín pé ọ̀rọ̀ DNA test, ogún ni Jòsí wà after. Kò sí tó kàn ẹ́. Ikú tó pa ọmọ mi ni mò ń wá. Báwo ni ọ̀rọ̀ DNA test ṣe papọ̀ mọ́ ikú tó pa Mohbad? Fúnra bàbá yín ló sọ wípé àlè ló pa Mohbad, àlè ló pọ̀ mọ́ òun. Sígbà tó mọ àlè tó pọ̀ mọ́, ó nígbà tó bá ṣe DNA test, òun máa wá ṣẹ̀ṣẹ̀ wá tọ́ka. Kò nídìí pé kán ṣe DNA test, kúkú tọ́ka fún wa, jẹ́ ká mọ àlè tó pọ̀ mọ́, ká kó ya wòtòwòtò. Iye àwọn tó bá mọ̀ pé àwọn ní àlè, iye àwọn. Ẹ má wàá gbàgbé pé kò sí bí Joseph Ọlọ́bọ̀ ò ṣe ní mọ àlè tó pa Mohbad o, nítorí wípé kò ní bí ò ṣe ní máa lè Wùmí, torí Jòsí àti Wùmí wà náà ni wọ́n nígbà tí Wùmí sì wá Ṣàngó Òde kó tó di pé lóyún. Jòsí o, Wùmí o, wà ní wọn. Ẹ má gbàgbé pé ìyá Mohbad gan sọ pé wọ́n close. Wùmí gan sọ ní kóòtù, ó ní "We are like this." Ó láwọn close báyìí. Adẹ̀rí fítọ̀ ló tán ibi tó ti dán ya wọ́n síra wọn, ibi tó ti dánwọ́ sùtánà tó ti dán lọ káàkiri. So bàbá Mohbad máa mọ àlè, number one. Number two, bàbá Mohbad ló mú káàkiri orí òkè sẹ́yìn mọ́ gbogbo ibi tí wọ́n jọ ń rìn kiri ńgbà náà. So dandan ni kó mẹ́ni tó lọ mọ́, bóyá òun ló lọ gbé fún àlè, bóyá òun ni àlè pè pé kó gbé ọmọ, pé kó mú kó gbé Wùmí fóun, torí pé bàbá Mohbad yá máa Wùmí fi bàbá Mohbad ó fi ń ṣe ẹ you know ó fi ń ṣe cover up lọ́dọ̀ ọkọ. Ẹ má gbàgbé pé níjọ́ kan tán, fídíò kan jáde níbi tí Wùmí àti Mohbad ti jọ rágì nínú ilé, tí Wùmí fẹ́ jáde nínú ilé láago òkòrú, tí Mohbad ní kò ní jáde, tó fi pe ìyá ẹ̀ bí ìyá tó dé dẹ̀ ní lórí fóònù, tó ní kò gbúdọ̀ jáde, tí Wùmí fi ń sọ fún ìyá ẹ̀ lórí fóònù pé ẹ̀yin ò ní understanding. Àtìgbà yẹn ni Wùmí ò ti lò yẹ́ ẹ̀ mọ́, ló fi ń lo bàbá Mohbad. Bàbá Mohbad dẹ̀ ní understanding. Tó bá ti fún ní owó, yóò ní chọ́ọ̀chì làwọn ń lọ, yóò lórí òkè làwọn ń lọ, yóò lọ́dọ̀ ló ń bọ̀ wá ni Wùmí fi ń rìnrìn àrè kiri. Wọn Jòsí ti gbẹ́ Wùmí lẹ́yìn. Eyín tí Jòsí gbẹ́ Wùmí ni Wùmí fi ń gé Jòsí jẹ. So I don't have to blame the boy, the girls. No, I don't have to. Not to concern me. But lórí ikú tó pa Mohbad ni mo wà after. So tó ẹ bá ló gbọ́ ọmọ àlè Mohbad ti jẹ́ kémi mọ̀ pé Joseph pẹ̀lú Maria làwọn. Àṣàbí ẹ̀ for my area, e make me sick like malaria. Pàdí mi tó jẹ́ jajẹ ajé ń gbọ́ kó lè dùn mí o.
Torí mi mo lódò yẹn, mo dẹ̀ lè pẹja tó bá wù mí o. Mo lè pa Titus, mo lè pa Koté. I no go club, but mo lè ra rosé. Mohbad ti jẹ́ kó yé pé Joseph àti Maria làwọn, but tó fi lè mú àwọn òbí tí wọ́n mọ̀ nípa rẹ̀, kò sí tó ka ayé tèmi. Bí ìyá ẹ̀ bá ń sòsì, kí bàbá ẹ̀ máa sorí burúkú. Bí ìyá ẹ̀ bá ń ṣòfò nínú ayé, kí ìyá ẹ̀ máa sòsì lọ, ò ní gèrè. You will write rubbish on my platform, I gbé yẹ ẹsẹ̀ pé I cut you off. You don't have to come to my platform and say rubbish. If you don't like what I'm saying, fuck off. Get out of my platform. I don't need you people. I need understanding people. Kì í ṣe ẹ̀yin nonentity, ẹ̀yin tẹ́ ẹ torí yóò pé tó jẹ́ wípé gbogbo tó wà nílà káyé yín ni pé ẹni tí ó máa praise bó mo ti ráyè rubbish. Èmi ò lè praise èèyàn. Ṣé jòsí òsí nínú ayé nígbà tó mú kiri orí òkè? Àbẹ́tí yín di nígbà tó lò ló mú káàkiri orí òkè. Ẹ ó máa àlè tó pọmọ kó so àlè tó pọmọ fún mi. Èmi ò ní time pé tán bá ṣe DNA test tán, ẹ̀ẹ̀nà tó máa tọ́ka kó ní ò ráyè o. You are just wasting people's time and money. You are wasting people's time and money. That is what you are doing. Since that you know àlè tó o dẹ̀ lè tọ́ka sí, àlè tó o lè tọ́ka sí, why tó o tọ́ka sí nísìn? Ojú ọ̀nà tó ń tọ̀ ìyẹn òkè, ojú ọ̀nà property ni wọ́n fẹ́ ń jà sógún ni. Ẹ rí i pé láti ilẹ̀, ọ̀rọ̀ ikú tó pa Mohbad gangan ò wù wọ́n lára. Ẹ rí i pé ọ̀rọ̀ ogun náà ń jà sí láti bẹ̀rẹ̀. Bí Wùmí ṣe ń jà sógún tán náà fi fingerprint Mohbad tán ní fingerprint náà fi ń ṣe díẹ̀, náà fi ń ṣe kínní tán ní wọ́n fi ń ṣe will tán ní lọ́ọ̀yà ti débẹ̀. Ẹ rí i pé gbogbo drama ogun bí Wùmí ṣe ń ṣe ní Jòsí náà, ẹ rí i pé wọ́n jọ ń jà sógún yẹn láti lẹ̀ ní. Ikú tó pa Mohbad, wọ́n ti accept. According to Dayo, Dayo ní àdúrà ẹ̀, Blessing ti pe bàbá Mohbad wípé bàbá o, daddy o, Mohbad ti páyé o, Mohbad ti kú o. Ṣé ìwọ tó jẹ́ òbí tó bá dé làákàyè fún wọn tó ń bú mi, tó bá jẹ́ ìwọ ni èèyàn tó sọ statement pé ọmọ rẹ̀ àkọ́bí rẹ̀ pé kó tó di pé everybody pé wọ́n ti pe bàbá Mohbad pé Mohbad ti kú, ṣé tí wọ́n bá jọ́ bí yàrá ò ní sọ pé ọmọ tí mo fi ìjẹta níjọ́ Sunday, báwo ló ṣe máa possible pé ọmọ tí mo fi lẹ̀ ń jẹta lẹ̀ ló kú? Ikú wo ló pa? Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹni tó sọ pé ó kú yẹn, ṣé nígbà kan pè yẹn, ṣé kò ní béèrè pé kí ló ṣẹlẹ̀? Àdúrà wà bẹ́ẹ̀, wọn àti Blessing ò ní issue. Dẹ̀rọ́sà wà bẹ́ẹ̀, wọn àti Blessing ò ní issue. Ṣé Blessing ò ní béèrè lọ́wọ́ pé ẹ dákun, kí ló ṣẹlẹ̀ gangan? Àójà ni o, ó forí gbá ni o, ó fọrùn rọ́ ni o, orí kan ló ṣe kíní kan o. Wọ́n ṣàlàyé, ó ti ṣàlàyé fún Joseph Alọ́ba. Wọ́n wá ní daddy ẹ̀ kàsára, ẹ̀ má ti sọ̀rọ̀, ẹ̀ sì kására náà, ẹ dúró nígbà tó máa pè yín. Wọ́n tó wá pè níjọ́ kejì, Monday náà ti pé Jòsí, Jòsí kására. Ẹ bá gbọ́ nígbà tí Dòrásà wí, wọ́n nígbà tí bàbá Mohbad máa dé sílé, wọ́n ló ti mu ọtí tó ti yó, tí gbogbo ẹnu rẹ̀ rún bìnàbìnà. Dòrásà ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní Joseph Alọ́ba ti yó, ti mu nǹkan, pé bó ṣe ń ṣe rè pé gbogbo ẹnu ẹ̀ báyìí lórùn. Dòrásà ló sọ bẹ́ẹ̀ ní kóòtù pé nígbà tó máa fi dé, pé gbogbo ẹnu ẹ̀ báyìí lórùn, because kò lè gbé sára láti Sunday yẹn, láti jọ Monday ó ká sára bẹ́ẹ̀ ló rọ̀ nǹkan mu tó fi ọpọlọ rẹ̀ rò wọn àti Yẹlọ́ládé tó fi ń ro méní méjì kí náà fẹ́ ṣe, ló fi dàbí ló fi di wípé wọ́n débẹ̀ ní Tuesday, ló fi ní dandan òun fẹ́ gbókun yẹn lọ sí, because Monday ló ti kú. Àwọn yẹn play game fún wọn, ọmọ wípé wọ́n máa padà sọ fún ní Monday yẹn. Tuesday náà ní kán announce fún. Ìyá Mohbad ti wà bẹ́ẹ̀ ní Monday, but Tuesday náà wò pé káwọn announce fún. So ìdí nìyẹn tó fi dúró pé òun máa lọ gbé ọmọ. Ìgbà tó wá débẹ̀ ní Tuesday yẹn, àsábíyámọ́, kí ló yẹ kó ṣe? Tó dẹ̀ ti sọ fún pé tẹ bá dókè ó, daddy ẹ wọnú yàrá bí òkè talẹ́ tó sọ fún pé kó lọ sínú yàrá. Ṣé wọn sọ fún pé tó bá gbanú kitchen wọlé, ọmọ àǹtí mi, tó bá gba living room wọlé, wàá rí Mohbad lábẹ́ staircase nínú ilé wọn yẹn? Tó o bá gba living room wọn wọlé ní central house wọlé, wàá bá Mohbad lábẹ́ step. Tó o bá gba kitchen step ní dining wọn ni, wàá sì rí Mohbad lábẹ́ staircase, torí pé staircase yẹn ń ló máa gùn lọ. Tó bá dẹ̀ ṣe ń wọlé, o máa rẹ́ni tán tẹ́ sílẹ̀ lẹ̀. Wá àti Jòsí máa sọ pé ojú ń dí, kò rẹ́ni tán tẹ́lẹ̀, because ó mọ ohun tó ń lọ sí lókè. Ohun tó sọ fún yẹn sígbà tó wá débẹ̀, tó rí àgbàrá ẹ̀jẹ̀, tó rí aṣọ ẹ̀jẹ̀, kí ló dé tí ò gbé bọ́lẹ̀ tí Wùmí fi wọ́n ènìyàn nìyẹn? O tún wá rí àwọn tó lè jà fún ẹ láti lè jà tó ò lè jà nígbà náà, n tó ò lè sọ nígbà yẹn, gbogbo nǹkan tó ò lè ṣe nígbà yẹn, tó fi wá di pé àwọn èèyàn tó wá dúró pé lóòsì àwọn máa ná last card àwọn síbẹ̀. N tó ò lè ṣe nígbà náà, àwọn máa dúró tì ọ́. Ìwọ yẹn ló tún wá ń ṣe rádaràda. O wá fẹ́ dúró níbi ọ̀rọ̀ pé ikú tó pa, ọ̀rọ̀ ogun lẹ̀ ń sọ. Gbogbo owó tó ń dá lórí pé kán lè rí àṣírí ikú tó pa Mohbad lẹ̀ ń dà wọ́n gbó. Ẹ wá níjọba ò ṣiṣẹ́. Ìjọba ṣe máa ṣẹ́bi kan sí wọ́n rí ẹni.
Ṣé ìjọba náà ò ṣe? Ṣé wọn lò fún àwọn Timothy Adédoyin? Àwọn náà try best wọn, possible best wọn. Ìjọba ti ṣe tiẹ̀. Ọ rí i pé wọ́n sọ pé wọ́n change àwọn Oríyọmí gbà yẹn, wọ́n change lọ́ọ̀yà gan, wọ́n change àwọn ọlọ́pàá tí wọ́n wà ní in charge of case yẹn, because àwọn nǹkan dàǹbarú, wọn dọwọ́rú. Àwọn Adédoyin wọ́n gbìyànjú, but àwọn ẹbí Timothy dúró bí ogun, wọ́n sora wọn ní ọwọ́ kan. Ṣùgbọ́n torí pé kó má bàa dàbí ọ̀rọ̀ títí Adédoyin, òun náà fi kọ́kọ́ mú àwọn òbí tó fi tú wọn ká náà, fi mú ìyá àti bàbá, wọ́n tú wọn ká, wọ́n mú àwọn ọmọ, wọ́n kẹ́yìn wọn sí òbí, wọ́n fi owó ra gbogbo wọn pátá pé ká má bàa sowọ́pọ̀, kọ́rọ̀ yẹn má bàa wá sí ìmúṣẹ. Ẹ̀ẹ́dẹ̀ ti gbà á dẹ́ni, ẹ fún wa ní kú tó pa Mohbad. Kẹ bá tún wá ní DNA test lẹ́fẹ́ ṣe, ẹ fún wa ní àlè tó pa ọmọ. Sẹ́ẹ̀ ní common sense ni? Èèyàn ní àlè ló pa Mohbad, ẹ dẹ̀ dá ẹgunlọ́gọ̀ owó, ẹ mọye mílíọ̀nù owó tẹ dá lórí pé kẹ́ ẹ lè ṣe DNA test tán, kó owó yín jẹ. Kí ló tó fi kó owó yín mì wá? Ibo náà kó owó yín sí? Gbogbo owó DNA test tẹ́sẹ̀, gbogbo owó go fraud mi yín, ibo ló wọlé sí? Owó go fraud bàtà dẹ̀ máa padà gbọ́ ọ̀rọ̀ fraud, go fraud yìí tá a sọ nípa rẹ̀ yìí, wọ́n ní ọ̀fẹ́ náà ṣe é, wọ́n gbowó lọ́wọ́ wọn. Àwọn owó tókítókítókì náà gbà, but main owó fún DNA, fún autopsy gan, wọn gbà. Owó DNA test tẹ́ ẹ dábò ló wọlé sí? Mo sọ fún nígbà náà pé tán bá ní kó o ṣe kíní kẹgbọ́n náà, lẹ́sẹ̀kẹsẹ̀ ní kó o sọ̀rọ̀. Bàbá ọmọ ní ẹ́, ṣùgbọ́n kò gbọ́, torí pé òun náà ó wà nínú game. Torí pé tí ènìyàn bá ní làákàyè, wàá mọ̀ wípé ọmọ tiẹ̀ ló kú. Wùmí ń sọ fún yín pé ẹ̀wọ̀n ni wọ́n lè jà fún ọmọ tiwọn. Ó láwọn ni wọ́n lè jà, ó lóun lè jà fọmọ tòun. Ó nítorí òun lòún ní ọmọ ti tòun, ó lọ́mọ tòun ní. Nígbà téèyàn sọ pé òun ló lọ́mọ, kó dẹ̀ máa apologize fún ọmọ tòun. Bó bá jẹ́ pé bàbá Mohbad náà dúró nídúró pé òun lòún ní Mohbad, kò sírú ẹ̀bẹ̀ tí àwọn tó ń tó díke Ìyábọ̀ Òjó lè bẹ̀. According to tó díke ló jẹ́ ká mọ̀ pé wọ́n bẹ̀bẹ̀. Ó ní bàbá aṣá àti bẹ̀yìn, torí pé nígbà tí bàbá Mohbad dé court, wọn ò fẹ́ kó mẹ́ ẹ́ rí pé bàbá Mohbad ò sọ̀rọ̀ nípa aṣọ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ rí pé bàbá Mohbad ò sọ̀rọ̀ nípa aṣọ ẹ̀jẹ̀, kò tiẹ̀ sọ̀rọ̀ kankan rárá rárá nípa aṣọ ẹ̀jẹ̀, kò sọ kankan nípa aṣọ ẹ̀jẹ̀ rárá àti rárá. Ẹ gbogbo àwọn aṣọ ẹ̀jẹ̀ ni o, igbá ni o, bàbá yín ò sọ o. Nígbà tí gbogbo àwọn interview rẹ o, gbogbo ìgbà tí wọ́n lọ sílé o, gbogbo ìgbà tí wọ́n béèrè béèrè o, bàbá yín ò béèrè fún aṣọ ẹ̀jẹ̀ o. Bàbá yín ò sọ̀rọ̀ nípa aṣọ ẹ̀jẹ̀ o. Bàbá yín ò wí ń pín nípa aṣọ ẹ̀jẹ̀ o. So nígbà tí bàbá yín ò dẹ̀ ti lè sọ̀rọ̀ nípa aṣọ ẹ̀jẹ̀, tó dẹ̀ ti jẹ́ wípé gbogbo nǹkan tí bàbá yín sọ nígbà náà, ó wá dé. Ẹ wò láti October tí wọ́n ti everybody, táwọn many people ti interview rẹ̀, tó jẹ́ pé àtonírú àtoníyọ̀ náà ń ṣe interview fún, tí wọ́n lọ bá lé, gbogbo bó ṣe sọ̀rọ̀ nípa ìyá Wùmí, tó sọ̀rọ̀ nípa ìkómọ, tó jẹ́ pọ́rọ̀ ogún oúnjẹ tí wọ́n fún jẹ níjọ́ kómọ ló rán, oúnjẹ tí ò rí jẹ, oúnjẹ tí ò rí gbà ní ọjọ́ ìkómọ ń ló wà after ẹ, ń ló wà nínú ọkàn rẹ̀. Kò sí nǹkan tó kọ pẹ̀lú pé ẹ ikú tó pa ọmọ ẹ̀ òun lè léyìí. So therefore, ọmọ àǹtí mi, bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, bá mi tap screen tí ò ní pa, ò ní pasán láyé, ò ní jìyà ni mo sọ yẹn, ìyà ò ní jẹ́. Ẹrù tí abiyamọ òkì tú wọn ní gbé kémi àti ẹmọlé láti Èdùmàrè. Ọwọ́ àtúnirọ, ọwọ́ àtúnidá, ọwọ́ àtúnipín, ọwọ́ àtúnpínyàn kò ní túnpín èmi rẹ yàn. Nígbà tí ènìyàn sọrú statement yẹn, tí ò sọ statement pé òun bá aṣọ ẹ̀jẹ̀ nínú ilé, tó jẹ́ pé ọ̀rọ̀ bí wọ́n ṣe ṣe ìkómọ, bí wọ́n ṣe fún lóúnjẹ, tí wọ́n fún lóúnjẹ jẹ, ń ló sọ nípa rẹ̀ nínú gbogbo tó sọ. Kò ní nígbà tí mo débẹ̀, tẹ́ bá rí aṣọ ẹ̀jẹ̀ lókè, ṣe bí Wùmí ló ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ṣe bá sì rí ìyá Wùmí ló ń tú níjọ́ náà? Kí ló dé pé òun ò sọ, tí ò sọ nípa aṣọ ẹ̀jẹ̀ tó bá lókè? Kò lè sọ tó rántí bẹ́ẹ̀. Ìgbà tán máa sọ tó ní ní bàbá aṣá àti bẹ̀yìn bọ̀, tó ní wípé Wùmí, àwọn èèyàn ń dọwọ́rú, wọn ń gbá game ta òun lè fi ní pé bàbá gbàtán ní pé wọ́n máa pè é ní ọjọ́ kejì, wípé wọ́n máa pè é, wọ́n máa wá lọ sí ilé Mohbad láti mọ bọ́n ṣe máa sọ̀rọ̀ ogún, wọ́n máa pè é gbọ̀. Torí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, orí Dàrósà ò fi wá mọ́. Ẹni pé bàbá Mohbad sọ, Dàrósà ò wá gbé bàbá Mohbad mọ́. Ìgbà yẹn ni wọ́n purọ́ fún pé Dàrósà ń yàgbẹ́, Dàrósà ń sunú. Later àti Blessing gbogbo lọ ní Blessing wà pé bàbá pé àwọn ti kúrò níbẹ̀ pa. Ṣé bí wọ́n sọ pé àwọn ṣe mítì yìí mọ́ ni inú tó bí Jòsí nìyẹn, tí Jòsí kò padà mẹ́sàn-án ọ̀rọ̀ ẹlẹ́jẹ̀dẹ́ ní court. Torí reason tí àwọn ará àta fi máa bẹ̀ tó fi máa gbẹ̀bẹ̀ pé dàbá aṣá àti bẹ̀yìn, we beg you now. Wàá gbọ́ pé dàrú ẹ̀ kí ni orúkọ rẹ̀, Bella Shmurda gan sọ wípé ọmọ bàbá Mohbad ló máa padà lọ sun Mohbad jẹ, torí àwọn wí fún Ṣebí Bella Shmurda yẹn pé bàbá Mohbad pé kán jẹ́ kán lọ sí Mohbad, pé n tó wà ńlẹ̀ tó pín, ohun tó wà ńlẹ̀ tó pín, ó dẹ̀ fún bàbá Mohbad ní 200,000. Ìyẹn Bella Shmurda. Kí ni secret tí gbogbo wọn ń bò tó fi di wípé wọ́n sọ pé ohun tó wà ńlẹ̀ tó pín, kán lọ sí Mohbad nígbà tí autopsy ò tí ì jáde? Ó fún ní 200,000. He told me himself. Ìyẹn Joseph Ọlọ́ba, ó sọ fún mi fúnra rẹ̀. Mo dẹ̀ fún ní warning. Kódà record tó gbé Wùmí sílẹ̀ lákọ̀ọ́kọ́ gan kò sí ẹ̀yìn mi tẹ́ni, torí pé wọ́n ti ń parọ́ mọ́ jù níta. Àánú ẹ̀ dẹ̀ sí mi. Mo ní tó o bá mọ̀ pé o fẹ́ mú narcissist làwọn people yìí. Those people are narcissists and they are behave like narcissists. If you want to win them, you have to have your proof. You have to have your evidence, because wọ́n sọ pé Wùmí is a calm girl, Wùmí is a cool girl, Wùmí ò kì í ṣẹni tó máa ń sọ̀rọ̀, ọmọ dáadáa ni. And you are saying Wùmí ò kì í sọmọ rírọ̀, ọmọ líle ni. Okay, if you want to prove it, you need to have the concrete evidence. Tó o bá ní concrete evidence, you can never win her. Ayé sì máa máa sọ fún ẹ pé Wùmí is a good person. Ayé sì máa máa sọ fún ẹ pé Wùmí is a good girl. That is the reason why pé tó bá ti pè anytime tí anybody wọn tó bá ti pè àtàwọn, torí nígbà yẹn làwọn àyàn tó yẹ pé ọ̀tọ̀ àyàn máa pe bàbá Mohbad, ó ọ̀tọ̀ ní tán máa sọ fún tán bá lórí láàfin wọn lọ máa bú bàbá Mohbad níta. Mo ní anybody nínú wọn tó bá ti pè é, gbé wọn sí recording ní ẹ̀rí rẹ lọ́wọ́. Wọ́n fẹ́ mú tẹnu ẹ láti máa lọ fi bú ẹ níta ni o. Now, ìgbà tí Wùmí máa pè, kò kúkú mọ̀ bóyá àkọ́kọ́ yẹn gan yẹn ló fi record ẹ̀ yẹn. Bí voice note yín ò bá jáde, báwo la ṣe fẹ́ mọ̀ pé irú èèyàn tí Wùmí jẹ́ nìyẹn? Torí everybody sì ń side Wùmí pé Wùmí sì calm, bọ̀ nígbà tó ṣe bàbá ẹ máa ṣorí burúkú ni kéèyàn ṣépè irú èpè yẹn fún bàbá ọkọ. Àwa gan tá a fọkọ mọ́ yìí, tí ó tá a sí nínú ilé àwọn ọkọ bàbá àwọn ọmọ wa tó yẹ káwa náà bímọ bẹ́ẹ̀, ifun àti ẹ̀gbọ́n àtàbúrò wọn lẹ́yìn ká gbẹ́ jùṣẹ́gbẹ́ kan, á lè gbé wọn ṣépè bẹ́ẹ̀ yẹn. Ṣe bá a bímọ fún wọn? Ṣe bá wa náà bímọ síbẹ̀? Ṣé wọn ṣe ń tó ń bíyàn nínú? Ṣé wọn misbehave tó máa mú wọn gbé yàláyà wọn ṣépè? Tó bá tiẹ̀ fẹ́ fún wọn lépè gan, ìkọ̀kọ̀ lọ ní kọ́nà ní kọ́nà lọ́ ti ṣépè fún wọn. O ò lè fèsì wọn báyìí kó mú bàbá ọkọ ẹ kó tẹ èpè ńláńlá fún, kó mú ìyá ọkọ ẹ kó gbé ṣépè ní ojú rẹ̀. Bàbá, tó bá jẹ́ pé record yìí ò jáde, ayé ò ní bí ní tó ní pé ńgbà tí Dawa Class tó pe Wùmí ní live ńjọ́ yẹn, ó ń sọ fún Wùmí pé ìjọ wo ló ti bá bàbá ọkọ rẹ̀ sọ̀rọ̀ last? Wùmí sọ statement kan pé ó ti pẹ́, láti ọjọ́ tí ọ̀rọ̀ ikú Mohbad ti ṣẹlẹ̀ yẹn lòun àti bàbá yẹn táwọn dẹ̀ ti bẹ̀ẹ́ níjọ́ yẹn làwọn ti sọ̀rọ̀ mọ́. Òun àti bàbá Mohbad ò sọ̀rọ̀ mọ́ torí ló tó ń pa fún àwọn èèyàn. That is narcissist person, narcissist patient, narcissist behaviour. They lie a lot, they lie a lot. They cannot do without lies. Èèyàn mú irọ́ burúkú bẹ́ẹ̀ yẹn, ó lóun àti bàbá ọkọ ò sọ̀rọ̀ lọ́jọ́ tí Mohbad ti kú. Ó dẹ̀ pé bàbá ọkọ lálẹ́ àná. Ìyẹn wá ní sódẹ̀ ṣú ọ̀sá wípé ò pé bàbá ọkọ. Ó ní serious, òun ò pé bàbá ọkọ. Ìyẹn wá ní but blogger kan play voice note ti Wùmí ní àárọ̀ yìí, tó play voice note yẹ níbi tó o ti ń ṣépè fún bàbá ọkọ ẹ tó o ti bu. Ó ní ò rí ní ló bá yẹ sáré change ẹ. Wọ́n ti kọ́kọ́ tì síwájú. Ọlọ́run ló lo, torí tẹ́ ẹ̀ bá mọ ohun tó ń ṣẹlẹ̀ ṣe ni nínú àwọn team rẹ̀ gan, àwọn gan mọ̀ pọ́wọ́ Wùmí ò clean. Kí ni reason tí Dawa Class fi kọ́kọ́ tì sí pé ìjọ wo ló ti bá bàbá ọkọ ẹ sọ̀rọ̀? Ó mọ̀ pé Wùmí ń pa a lot of irọ́. Ó mọ̀ pé Wùmí cannot do without lies. Wá àti Dawa Class kọ́kọ́ jù yẹn síwájú rẹ̀ pé ṣé bí tó yẹ kó sọ ní pé Wùmí, blogger kan máa ń play voice note yẹ pé òbú bàbá ọkọ ẹ, ṣe pé Wùmí ò ní ṣe hàn. Àìmọye question tí Dawa Class bí Wùmí lè tí Wùmí dẹ̀ fọ́. Ó ní jọ̀wọ́ ló ti bá bàbá ọkọ ẹ sọ̀rọ̀ last? Ó ní láti wà tí Mohbad ti kú, àwọn ò sọ̀rọ̀ mọ́. Ìyẹn ẹni tó o bá sọ̀rọ̀ lálẹ́ àná tó gbé ṣépè tìrantìran tó ló máa kú dànù ni. Wọ́n wá padà sọ fún ẹ pé àbọ̀tọ̀ àwọn gbọ́ voice note ibi tó ti ń ṣe é pè tó ti ń para ní really, so wọ́n record ohun, so wọ́n record ohun. Wọ́n ń tẹnu mọ́ pé bàbá record ohun, so really ó ẹsẹ̀ wá change ọ̀rọ̀ yẹn. Kí ló tí ò sòótọ́ ṣáájú pé à lálẹ́ àná ni mo pe nǹkan báyìí ló ṣẹlẹ̀? But àwọn team tiẹ̀ wọ́n sáré cover up bẹ̀ yẹn. Wọ́n ná fún Dawa Class nínú group ńjọ́ náà, wọ́n bá a pò lórí nǹkan tó ṣe yẹn, lórí pé lórí question tó bí Wùmí ń ta gbangba yẹn. Ṣé bí Dawa Class kan iná ló béèrè lọ́wọ́ Wùmí wípé ṣé CCTV camera wà nílé yẹn? Ó ní no, ó ní kò sí CCTV camera kankan. Ó láwọn ṣẹ̀ṣẹ̀ kó dénú ilé yẹn ni ó kú. Ó ní kò tí ju bí 5 months lọ bí nǹkan táwọn kó dénú ilé yẹn. Then ó ní gbogbo kámẹ́rà yóò nínú carton ló wà, àwọn ò tí ì fix yẹn. Ó ló sì wà nínú carton, àwọn ò tí ì fi ṣe. Ìgbà tí Darosa dé kóòtù, Darosa láwọn ti lò ó, ó láwọn lo kámẹ́rà yẹn fún 2 months kó tó di pé ó ní ó stop.
Ó láwọn sì lò fún bíi 2 months kó tó stop. Wùmí dẹ̀ dáhùn wípé àwọn ò tiẹ̀ lò rárá, inú carton ló wà. Ẹ wo irọ́ bó ṣe ń contradict ara wọn ni mo fi ní script writer wọn olóbùsàn ni, kò ní ọpọlọ. Script writer wọn kò ní làákàyè, common sense script writer wọn. Ẹni yẹn tó bá ń ṣe fíìmù, fíìmù rẹ̀ ò lè dó, máa dàbí eré ọmọdé ni. Script writer yẹn kò yẹ kó jẹ́ kọ́rọ̀ wọn máa contradict. Dàrúsà aláwọn lo CCTV camera, Wùmí níwọ̀n tí ẹ̀ tí jọ nínú kinní rárá. Ọ̀gá wọn ní kámẹ́rà wà nínú compound, kò sí nínú ilé. Ẹ bó ṣe ń contradict ara wọn gbalagbala, ẹ bó ṣe ń yíra wọn mọ́lẹ̀. What are you saying? And you want me to fight for people like that, and you are saying ọmọ tiẹ̀ náà. Mo rí pònú kan tó lọ kọ́ sórí YouTube channel mi tó ní àwọn kan ní ò ní jẹ́ káwọn kan rí àánú mọ́. Fóònù yẹn mò ń lò ẹ̀ tí ò ní jẹ́ káwọn kan rá àánú mọ́ níbi ṣé bí ìgbéyàwó tí wọn náà lọ ṣe tí ò tí ì ju oṣù 6 lọ, kí ló mú wọ tó ò fi lọ dúró mbẹ? Orí ẹ burú. Ṣé mò ń gbé Nàìjíríà? Kí n tó ṣègbéyàwó, mi ò sí Nàìjíríà. So ìgbà tí mo dẹ̀ ṣègbéyàwó tán, mo ti kúrò ní Nàìjíríà. Kí ló fẹ́ mú mi kí n máa dúró nulẹ̀? Mi ò lè dúró bẹ́ẹ̀. Sọ́ọ̀bọ̀ mi tó lè bọ́ mi tọmọtọmọ? Rárá o, mi ò gbélé pẹ̀lú ọkọ tẹ́lẹ̀ o, mi ò sínú ilé pẹ̀lú ọkọ o. So mi ò ṣe ìgbéyàwó pé kí n gbé ní Nàìjíríà. You get it? Kò dẹ̀ sí àdéhùn tèmi, kò sí àdéhùn láàárín èmi àtọkọ tẹ́ ẹ̀ ń sọ yẹn wípé tó bá ti bá ṣèyàwó tó máa wà Nàìjíríà. Èmi àti òun ládéhùn rẹ̀, kò sàdéhùn rẹ̀ fún mi. Àdéhùn rẹ̀ tó ṣe ni pé tí n bá kí n nìṣó, òun bọ̀ ni. Òun ló yí àdéhùn rẹ̀ ó sílé. Many things ó wà níbí, but I don't have time. Àwọn tó ń sọ fún ẹ tó ń rojọ́ olórí burúkú yẹn, ẹ kàn fira yín ṣẹlẹ́yà torí ń ṣe yín sẹ̀sì. Ṣùgbọ́n mi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà tí mi ìgbélésẹ̀ fẹ́ kí n lọ máa dónú lé. So kí n máa bá yín bọ́ ọmọ yín, àbí kí n máa bá yín bẹ́ẹ̀ bí yín, àbórí yín ti dàrú papọ̀, kí n máa bá yín bọ́lé. So kẹ́mi máa ṣiṣẹ́, kẹ́yìn máa jẹun. Kò sáàyè okó ní kálukú ṣiṣẹ́ torí ẹ̀mí àti wọn ò ládéhùn. Mi ò ládéhùn pé ń gbé Nàìjíríà láti ilẹ̀ wá. So ẹ ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún mi pé torí pé mo ti ṣèyàwó yẹn, ó yẹ kí n lè jókòó sílé. Ọ̀bórí ẹ̀ dàrú. Wọ́n tí mo fún wọn lésì bẹ́ẹ̀ pé orí ẹ̀ dàrú, orí ẹ̀ dàrú gan. Mi ò lè gbé Nàìjíríà torí iṣẹ́ mi ò gbẹni tó lè gbé nínú location náà, torí fíìmù lẹ́ ń yà bẹ́ẹ̀. Nàìjíríà is a location 419, is a location 9. I can never stay there. I can never stay. Kódà tí bá tẹ̀ fẹ́ lò gan, mo yá, mo lóṣù kan, mo lóṣù 2, nǹkan fi sinmi bọ̀ pé màá gbé nínú Nàìjíríà, mi ò lè gbé bẹ́ẹ̀ o. Kí n wò kí n wà ní Benin Republic, ó pè mí ju kí n wà Nàìjíríà lọ. Kí ebi máa pa mí níbi tí n bá wà, ó pè mí ju kí n wà nínú Nàìjíríà yẹn lọ. Kí n máa gbé Nàìjíríà, I can never live there. Bí n bá lọ, mo yà lọ fọ́lùdé ní ìwà lè sọ nígbà tí n bá dàgbà o. Tọ́run bá ṣe ìyanu tí gbogbo ọkàn náà ti balẹ̀ o, ẹ̀ tí gbogbo téèyàn náà ń fẹ́ níwájú Ọlọ́run tó ti fún un, èèyàn lè lo. Kódà gan ọlùdé náà ni ibù gan béèyàn gangan o, ìgbẹ́ tí yóò ṣe bí inú ooru ni, ibi tó gbóná tí ò sí nánú òkùnkùn. Ẹ̀ mọye tán rẹ epo solar lẹ́ ń lò tí ìbá ẹgbẹ́ làkàyè Nàìjíríà ti rọ́ dànù. Ìlú tó yẹ pé solar tí bí náà ló rọjú lẹ̀ bí iná halogen. Benin Republic ò lo solar o. Àwọn tó bá ń lo solar, ó nírú àwọn tó ń lo solar l'abroad o. Wọn à ń lo solar o. Wáyé tó jẹ́ pé solar ní Nàìjíríà ń lò? Ẹjọ́, kí ló fa solar tí ò fi sí electricity? Ẹ̀dẹ̀ ń sanwó ná. You are paying for electricity every month. You guys are paying. Wọn ò dẹ̀ fún yín ní iná yẹn. Ọwọ́ ní kẹ́mi lọ jókòó sínú ooru, inú ìgbóná. Èmi ò lè jókòó sínú ìgbóná o. Iná ló ranjúlẹ̀ tí ń ṣe fànà sórí. Mi ò dẹ̀ lo, mi ì lo solar o, mi ì lo inverter o. Inverter lẹ́ ń lò Nàìjíríà, inú òkùnkùn náà máa sọ yín sí biribiri. Inú network ìlú yín kò dá. Ó ní àwa ní kírẹ́tì Nàìjíríà ò lè ṣe íńtánẹ́ẹ̀tì, kó ṣe network, kó ṣe WiFi sílùú tó fi dẹ́ pé ó ní kéèyàn tẹ́ bá eléyìí tẹ́ máa lọ ṣe gan ní ọ́fíìsì wọn gan, wọ́n máa tún jẹ́ mọ́ yín lọ́wọ́ ní káàdì báyìí náà máa ti bẹ́ẹ̀ máa ti SIM card bọ̀ díẹ̀ ní WiFi tèmi bíbá ẹ̀, mi ì need láti ti SIM card bọ̀ díẹ̀ kí n load lé lórí WiFi tèmi. Ó ní ẹ́ńjìnì ńlá bíi transformer náà gbé sí àdúgbò kọ̀ọ̀kan. Méjì lè wà ní àdúgbò kan, mẹ́ta lè wà ládùúgbò kan, so that wọ́n wàá fi box síwájú ilé oníkálukú. Kálukú wọ́n máa lọ fọ wáyà yẹn láti di box yẹn, wọ́n máa fà sí ibi ilé box tó wà bẹ́ẹ̀. Oníkálukú yẹn wọ́n máa connect láti ibi box kékèké tó wà wájú ilé yín, wọ́n máa connect ẹ̀ bí area wáyà tẹ̀ máa lò ń gbà kan. Àwọn TV oní area yẹn, wáyà yẹn lẹ máa fi connect ẹ̀ tó máa mú yín wọlé. Mi ní di SIM card, mi ní di SIM card. Mo bá load oṣù kan náà ni máa fi lò ó, kò ní dín. Ṣùgbọ́n Nàìjíríà, SIM card ní ẹ̀ẹ́sẹ̀ tí bọ̀ di fóònù yẹn. Tí network ò bá ti síbẹ̀, kò sí náà nù. So ṣé nǹkan tèmi ẹ̀ wá máa lò nìyẹn? Ṣé n tèmi tó lè pè mí? Mo lọ Nàìjíríà lásán, Mo rà, mi ò rí lò. Glo, mo ra Glo WiFi ní Nàìjíríà, mi ì rí lò. Ó waste dànù ni because network àdúgbò yẹn ò dáa, kò sí network bẹ́ẹ̀ yẹn. Níbi tí mo wà yìí, tó bá jẹ́ wípé Vodafone ni mo lò ní àdúgbò mi yìí, tó bá jẹ́ Vodafone ni, tó bá jẹ́ pé kò sí network Etisalat ní àdúgbò mi, tí mo bá lo Vodafone níbí, tí mo bá gba WiFi Vodafone, ó máa work. Bẹ́ẹ̀ ni, wíbi tí WiFi wà nù. But Nàìjíríà, tí Nàìjíríà bá ń lo, tó bá yẹ pé kò sí network Glo ní àdúgbò kan tó jẹ́ MTN ló wà bẹ́ẹ̀, tó bá gbé Glo WiFi wá bẹ́ẹ̀, kò ní ṣiṣẹ́. Sẹ́ẹ̀lù tó ní kẹ́mi lọ kẹ́mi máa kú sí? Orí ẹ̀ burú. Mo sọ fún ẹ pé orí ẹ̀ burú. Mo sọ fún ẹ níbẹ̀ pé adán orí ẹ̀ burú. Pé mi lọ jókòó sí Nàìjíríà kí n máa lè bọ́ yín àbí? Mi ò lè bọ́ yín. Tó bá dẹ̀ jẹ́yìn náà lẹ lo account yẹn, mi ò lè bọ́ yín. Mi ò lè wá Nàìjíríà, mi ò lè gbé Nàìjíríà. Ṣé oṣù wo mo ti kúrò Nàìjíríà? Torí ẹ lẹ́ẹ̀ ti kúrò ní ọkọ, gbéyàwó oṣù mélòó lẹ ti kúrò ní ọkọ? Àbórí ẹ̀ burú. Ṣé mo ń gbé èmi fẹ́ pé mo ṣèyàwó ní September, mo ti kúrò Nàìjíríà ní December, September 19, mo ti kúrò Nàìjíríà ní October 12. Sẹ́mi ò ti kúrò Nàìjíríà tipẹ́? Orí yín ti jọ burú, gbogbo yín, orí yín ti jọ burú. Tẹ́ bá wá fẹ́ wọ́ mi wá Nàìjíríà, ẹ fún mi ní 200, gbé kí n wò ó, bóyá bí 1 billion is okay. 1 billion ti tó. Tẹ́ bá fún mi ní 500 million, mo tún lè bá ẹ manage ẹ̀. Tẹ́ bá fún mi ní 500 million kí n lè wá gbé Nàìjíríà, mo lè bá ẹ manage ẹ̀, but màá máa travel o, torí kìí ṣe ibi téèyàn lè jókòó sí náà lọ títí. Mo sì máa máa travel lọ holiday, torí Nàìjíríà ó gbóná. Owó tó wà bẹ́ẹ̀, wo iye tẹ́ ń re epo, ẹ wo iye tẹ́ ń re epo. Tẹ́ ẹ bá tanná generator ní gbogbo generator ní jẹ́ kẹ́ ẹ sùn ládùúgbò. Ariwo generator ní jẹ́ ẹ gbádùn. Bọ́n ṣe ń fagbó lẹ́gbẹ̀ẹ́ lé náà máa mú Coronado lẹ́gbẹ̀ẹ́ lé. Ìlú gan ò gbádùn, ìlú gan ò fọ́rárọ́. Ẹni kèmí wá jókòó síbẹ̀, ẹ kó sì lọ. Nígbà tó ń fi mí wéwù mí, káàtì ẹ̀ wá sọ pé mo ti kúrò nílé ọkọ. Thank you God. Ṣe bẹ́ẹ̀ mi ò sáà pọkọ, èmi ò pa. Nígbà tí mo rí pé ò tẹ́ mi lọ́rùn, ṣe mi ò sáà pààyàn. Mo ti sọ pé tíbi tó bá wà tí ò bá tẹ́ lọ́rùn, ó ní láti pọkọ kó lè tètè lọ́nà lọ. Èmi ò sáà pọkọ. Sóun ló wá rojọ́ fún yín? Tó bá ogbon tó bá ti wí fún yín, bẹ́ẹ̀ lórí o, bẹ́ẹ̀ lórí. Ń lálàyé, ń lálàyé. Ṣùgbọ́n má gbàgbé láti máa béèrè lọ́wọ́ ẹ̀ pé só ládéhùn pé yóò wà Nàìjíríà. Sádéhùn èmi àti ẹ̀ ní pé ń gbé Nàìjíríà. Bí wọ́n léèrè dáadáa o, ẹbí wọ́n pé ṣé mo ládéhùn pé màá gbé Nàìjíríà? Torí ẹ ní wọn ní jẹ́kẹ́ nìkan sóore mọ́ sí oore náà ṣe fún mi tán ìfẹ́ yàwó. Torí kò yé mi ni o, torí mi mo re tẹ́ ṣe o, torí ẹ̀ ṣe mí lóore, mi ni mo ṣe yín lóore tí mo ṣàánú yín láti lè fẹ́ yín, mo ṣàánú yín ni. Ẹ kó sì gbà báyìí. So nígbà tí mo bá dẹ̀ ti lè sọ fún yín wípé orílẹ̀-èdè yẹn kì í ṣe ìlú, báwo lórílẹ̀-èdè ṣe máa wà nígbà tí bàbá ọmọ mọ̀, tí bàbá ọmọ lè sọ fún wọn wípé òun ti tòun o, ogún lòun fẹ́ jà sí? Ọ̀rọ̀ ikú ọmọ ẹ̀ tí wọ́n bẹ̀, wọ́n ti gbẹ̀bẹ̀. Ọ̀rọ̀ pọ̀ tí Wùmí ti sì sọ. Kí ni reason tí Wùmí fi ní pé kán má play CCTV camera mọ́, tó lè lọ favour ọkọ ńlọ́la? And you are telling me èmi ń bá ọmọ yẹn jà. Kí ló dé tèmi ò fi dúró lé ọkọ? Tó bá yẹ pọkọ yẹn náà dáa, so ẹ sọ fún wa pé Mohbad ò dáa ni Wùmí ṣe rán ló ṣe rán lóbi tí ò yẹ kó rán lọ. Torí that is what you try to tell me, because nǹkan tẹ́ ń tọ́ láti sọ nìyẹn wípé kí ló dé tèmi ò fi lè dúró lé ọkọ yẹn, tó fẹ́ pé lé ọkọ yẹn lé ó dáa, èmi tèmi lèmi ò ṣe dúró síbẹ̀. Kí ló dé tèmi kúrò nínú ilé ọkọ? Ṣé mo kúrò nílé ọkọ? Mi ò gbé Nàìjíríà láti lẹ̀, èmi àtọkọ òdẹ̀jọ gbé pọ̀. So mi ò dẹ̀rò bí bóyá mo kẹ́rù kú, ẹrù mi ń bẹ Nàìjíríà, gbogbo aṣọ ìyàwó ń bẹ Nàìjíríà, débi bàtà ìyàwó ń bẹ Nàìjíríà. Èmi nìkan ni mò ń gbé bí. Ẹ sáàrọ̀ ọkọ pẹ̀lú mi rí níbí. Ẹ sọ àjọ gbé pọ̀, àlejò gbé pọ̀, àjọ gbé pọ̀, kó o jọ gbé pọ̀. Tó bá wù, tó bá wá, you are welcome. Tó bá dé ìwé mi náà tí ń bá lọ, I'm welcome. Ìgbé bẹ́ẹ̀. So kí wàá ní story pé kí ló so ìtẹ̀sọ́ ni pé ilé ọkọ ò dáa ni Wùmí ṣe tó ń ṣe, àbí ilé ọkọ yìí ò dáa, ẹ àárín wọn àti Mohbad ò dáa? So oore wo wá ni wọ́n ṣe yín tẹ̀ ń sunkún pé wọ́n ṣe yín lóore? Torí ẹ ti ya wèrè gan o, ẹ ya wèrè gan o. Ẹ̀yin kan wá o, tẹ́kàn máa comment òfò kiri ni mo fi ní béèyàn bá máa bẹ́ èṣù. Ẹ̀yin tẹ̀ wà lórí social media ẹ jẹun, ó gbúdọ̀ jẹ́ kí síbí rí ó gùn, torí tí síbí rẹ̀ ò bá gùn, ẹni yẹn máa wọ coma, máa wọ depression. Ṣùgbọ́n tóun náà bá sán lórí, kò sí bẹ́ẹ̀ ṣe máa rèrè ẹ̀, kò ní jábọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe máa fi ẹni yẹn ò ní jábọ́. Ẹ mọdún tẹ́ ẹ ti ń ṣe é bọ̀, àwọn ò kì í jábọ̀, àwọn ò ní jábọ́ láṣẹ Èdùmàrè, àwọn ò ní jábọ̀.
Gbogbo ẹni tó bá ní káwa jábọ́ ló máa jábọ́. Àwa ò ní pasán, àwa ò ní sọnù, a ní rélulẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ́ra yín. Bó bá mọ̀ pé tó o bá lọ lé ọkọ, tó bá ti mọ̀ pé ibi tó o fẹ́ ò dáa, kó kúrò bẹ́ẹ̀. Tí Wùmí bá kó kúrò bẹ́ẹ̀, ṣé wọ́n ò mú sí? Tó bá yẹ pé ó ti lọ tipẹ́, ṣé yóò ṣẹlẹ̀? Ẹ́ kò ní ṣẹlẹ̀ because kò lọ títí tó fi ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Dandan ní káàbí òun ló sọ pé the pàìndì nígà òun dẹ̀ ló yẹ kó fi nígà tó pààyàn hàn wá. Tá a bá wá ní pé òkè o ò fẹ́ sọ bóyá ẹrù ń bẹ̀ ẹ́, òkè ọ̀rọ̀ CCTV camera, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. A ní ẹ má play rẹ̀ mọ́, ká má sọ̀rọ̀ lórí CCTV camera wa. Ìgbà kan làwọn kan máa jáde tán máa ní kámẹ́rà gbogbo Lẹ́kì ṣe fake. Nígbà tán bá sọ pé gbogbo kámẹ́rà tó wà ní Lẹ́kì tán ní fake ni, so gbogbo tó wà nínú ààfin ọba yín náà fake ni, gbogbo ilé yín yẹn fake ni. Èmi gan lé mi bíbà yìí, kámẹ́rà wà lé mi, have security. Ìjọ tí n bá bọ́lẹ̀, máa lọ ṣe fún yín. Kámẹ́rà méjì nìkan wà bí, kan wà bí nísàlẹ̀. Tẹ́ ẹ bá tún ti wá wọnú géètì mi, kámẹ́rà wà mẹ́. Ó wá yín mú ẹ báyìí ni. Kámẹ́rà wà nílé, kámẹ́rà mẹ́ta ló wà nísàlẹ̀ lé mi. Security tight bí. You cannot come to my house anyhow. Àdúgbò tí mo wà, kò tiẹ̀ sí black kankan bí. Security bí tight pa. Security lèmi ó tight pa. O ò lè kàn sílẹ̀kùn lẹ̀kùn tó yẹ pé ẹ máa anti-gate every kálukú ló ní key tiẹ̀ lọ́wọ́. You cannot just come to my house and come and do rubbish with me. You can't, because this house, there is security tó tight pa ń bí. Kéèyàn wá wá fún mi pé decoration ní security yẹn jẹ́ nílùú Nàìjíríà, the whole giant Africa, location 9, kọ́ máa sọ pé gbogbo kámẹ́rà tó wà nínú estate yín fake ni, but queen mother yín ní kámẹ́rà wà nínú compound o. Ṣé nígbà tí kámẹ́rà máa wọnú compound yìí, àwọn tó máa wọlé nígbà náà lóru àbí lọ́sàn-án ni tó wá pa nígà mọ́nú lé, ṣé kámẹ́rà ò ní rí wọn? Wáyé tí ò jẹ́ ká sọ̀rọ̀ lé lórí tó fi ní ẹ má play rẹ̀, ẹ má play rẹ̀ mọ́, tó ó lè lọ fẹ́ fọ ọkọ̀ mi lọ́la. So ni mo fi sọ wípé Jòsí ò bẹ Liam, torí pé Jòsí ló accept Wùmí tó ń sọ fún yín pé Jòsí o, òun ni ò lè gbèjọ ọmọ tiẹ̀, òun tóun òun máa gbèjọ ọmọ. Narcissistic behaviour ló lò fún. Ìwà narcissist ni. They will beg you, they can go to any length to beg you because they want something from you. They want to win you. They will beg you, "Ah, bàbá, ẹ má bínú, ẹ ti ṣe ní, ẹ dáríjì mí, màá sọmọ fún yín, gbogbo ogún Mohbad màá kó fún yín, àyàn ọmọ ilẹ̀ ní èmi ò ní ìdí ẹ̀, ẹ mọ́ tú mi láṣìírí, àṣírí yìí ò ní tú." Tó rá bàbà níwájú bàbá, tó bẹ̀bẹ̀ fún bàbá, bàbá wá wò pé àṣẹ pásítọ̀ o. Ah, ọ̀rọ̀ pásítọ̀ lèyí, jẹ́ kí n ṣe báyìí. Ọ̀rọ̀ pásítọ̀ ni. Ah, èmi náà sì lọ ọmọ jẹ́ ń dáríjì. Wọ́n kò ti máa ń jà bẹ́ẹ̀ tipẹ́. Wọ́n dẹ̀ ti sọ pé ogún ogún wọ́n máa gbogbo ogún yẹn náà wọ́n máa náà máa kó fún. Ṣe é sún ọ̀pẹ́ ogún yẹn fún mi? Ẹ̀yin a máa kó fún yín, gbogbo ẹ̀yin lẹ ní bẹ́ẹ̀ náà yín mú sí nípàkọ́. Bàbá yín wá gba ẹ̀bẹ̀ tán, gbogbo bó ṣe ń bẹ̀bẹ̀ náà record rẹ̀ o. Gbogbo bí bàbá yín ṣe ń bẹ̀, bó ṣe ń bẹ̀bẹ̀ ló accept record o. Bàbá yín sign o, ó accept o, póun ò ní sọ̀ lé lórí, tí òun ò ní sọ kankan lé lórí. Kódà gan lọ́mọ yín gan, ó tún bọ́ ọmọ yín ṣeré. Nígbà táwọn yẹn ọmọ pé nígbà tán wá ń wí ní ẹ̀ tán, tán ti rí pé ó ti wọ sọ́ọ̀kì tán, wọ́n wá yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀. That is narcissistic behaviour, narcissistic patient, narcissistic person. Ó ń wí ní Jòsí tán, wọ́n wá padà sún, wọ́n wá ń sọ fún pé ta ló ní pé kó o gbẹ̀bẹ̀? Wọ́n tán ń sọ fún kọ̀kọ̀ nìyẹn, ta ló ní kó o gbẹ̀bẹ̀? Ìgbà tí mò ń bẹ̀ ẹ́, kí ló dé tó fi gbẹ̀bẹ̀? They told me as well. Narcissists, they can go to any length to beg you. Wọ́n lè lọ wọ́n, kò sí nǹkan tí wọ́n lè ṣe nígbà tán wá ń bẹ̀ wá. They beg me, they cry, they cry for good 2 weeks. They cry every day ta they will beg, they cry, they cry, they cry. Narcissists, they can do anything to win you back. They cry. Ọmọ àǹtí mi, full 2 weeks they cry. Nígbà tí cry cry wọ́n tún ṣe kínní, àánú ẹ̀gán tún máa ṣe, wọ́n wà tó padà wọ́ wọn mọ́ra, wà tó gbórí wọn mọ́ yà last ni kódà má ké mọ́ tó bá jẹ́ yẹn. After tán they lie to you for good 7 years, tó parọ́ fún ẹ, tásìrí tú tó ní, "No sir, this place is not the kind of place that I can be. I can never stay in this place." You can, irọ́ tá a bá fi irọ́ bẹ̀rẹ̀, foundation téèyàn bá fi irọ́ gbìn, irọ́ ni ó fi parí ẹ̀. No, they started to cry, calling different people to come and beg you. I could remember they call like four to five people to beg me.
When I left, they brought somebody come to my hotel to come and beg me, the old person, with crying. What did they say later? Wọ́n ní, "Why did you accept?" Ìgbà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, kí ló tó gbà? Because they don't want, when somebody are doing something bad to you and you forgive them, they beg you and you forgive, but they still continue to do what you are complaining for, but they don't want to talk about it again. How come? Wọ́n ṣe ẹ́ níbi, wọ́n ṣèkà fún ẹ, wọ́n bẹ̀ ẹ́, wá dáríjì wọ́n, wọ́n dẹ̀ tún ṣe nǹkan yẹn again, the same thing tán bẹ̀ ọ́ fún, wọ́n tún ṣe, wọn wá fẹ́ kó o sọ̀rọ̀ síbẹ̀. How possible? Kò lè possible. That is, wọ́n ní why tí wọ́n ṣe gbẹ̀bẹ̀ sórí pé narcissist inú, they will do you something. Wọ́n bẹ̀ àwọn náà bẹ̀bẹ̀, wọ́n wà máa sọ pé kí ló dé tó o fi bẹ̀ gbẹ̀bẹ̀? Why tí wọ́n fi gbẹ̀bẹ̀ ńgbà tán bẹ̀? Wọ́n ṣe dúró. Tó bá yẹ pé wọ́n ọ̀rọ̀ títì ẹ máa wá, ìwọ ò ṣe dúró lórí ọwọ́ ẹ, ìwọ ò ṣe dúró lórí ọ̀rọ̀ ẹ, ìwọ ò ṣe dúró kó o mú ọ̀rọ̀ rẹ tó bá pé ìwọ gangan ní o ní ọpọlọ fúnra rẹ. Kí ló dé tí ìwọ ò ṣe dúró? Ìwọ ṣe gbẹ̀bẹ̀, ìwọ ṣe accept apology yẹn, ìwọ ò ṣe dúró pé no? And you said no. They are begging you, calling people, different people to beg you. Tán wà mọ́ Ọlọ́run báyìí tí wọ́n jó lọ torútorú báyìí, wọn ò ní sún, wọn máa kákò báyìí bí ajá National Hunt Theatre. De wọn ò ní lè jẹun níbi tó lè wọ́n ló tún máa dùn wọn níbi tó pretend dé. Nígbà tán ṣe tán gíná sọ jòsí Wùmí ní ṣáwọn làwọn ní kó o gbẹ̀bẹ̀. Yes, sódì àfọ̀n tó fi lè mú ẹ gbẹ̀bẹ̀ lórí ikú tọmọ ẹ, yóò bẹ ọmọ tèmi. Ṣé mi mo ní Liam, Wùmí máa bẹ Liam? Ṣé bí Wùmí ló sọ pé bàbá Mohbad máa gbẹ̀bẹ̀ torí kò lè jà fún ọmọ títí ẹ̀, ṣùgbọ́n òun máa jà fún ọmọ tó ọmọ tí tòun ní Liam, òun dẹ̀ máa jà fún. Òun ò tí ì mọ tó máa ṣẹlẹ̀, òun máa jà fún ọmọ tí tòun torí òun ló ń lọ ọmọ. Òótọ́ dẹ̀ ló sọ, òótọ́ ló sọ. Kí ló dé tí Jòsí ò dúró kó jà fún ọmọ títí ẹ̀? Ọmọ ológo tiẹ̀ kú, wọ́n wá tọ̀ ẹ́ pé wọ́n fògo, wọ́n fún ọ lógún, òde gbẹ̀bẹ̀, ọwọ́ àti wọ́wọ́ tán, ó ti wọ́ nǹkan tí ò yẹ kó ṣe má. Wọ́n wá padà fún ọ nídàájọ́ yẹn lẹ́ni pé o máa gbẹ̀bẹ̀, ọmọ àbẹ̀bẹ̀ ni. You are going to apologize. You must apologize. Yes, and I will do the DNA test. Ìwọ ọ̀kẹ́ ló tún ní àlè ló pa ọmọ, tí àlè tó pa ọmọ yẹn pé tán bá ṣe DNA test tán, wàá sọ àlè tó pa ọmọ. Kí ló dé tí ò dárúkọ àlè tó pa ọmọ fún yín, kó tún fi lè wò pé ọ̀rọ̀ tí Wùmí sọ tó ẹ̀bẹ̀ tó ń gbà ń jọ yẹn, kó tún fi bẹ̀ yẹn wọlé fún Wùmí, kára Wùmí lè balẹ̀? Kò tún sọ. Ọwọ́ ń ṣépè fún rẹ, ẹ wá ń búra yín. Ibùdó sí ó apologize torí òní ò gbẹbẹ, òun ló gbẹbẹ. Nígbà tó rí ẹsẹ̀ ẹ̀jẹ̀, kí ló tó sábọ̀ ọmọ sálẹ̀ tí ò gbé dání? Ìgbà tó ti pè ní Monday, kí ló tí ò fi gbé ta bẹ́ẹ̀ mọ̀ ń kú o? Ìgbà tó ń plan, tó ń ju aṣọ sínú pósí, ṣe bí Blessing bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Blessing náà ju tiẹ̀ bí tí Wùmí ti ń pè ní pé kó máa fojú wò bó máa ṣe ń gbé pósí lọlẹ̀ ní kó ju kinní yẹn, kí Wùmí náà tó sọ aṣọ lé lórí. Iṣẹ́ kí náà jọ ṣe sínú kinní ilé tán jù sínú pósí kí Wùmí tó jọ talent tó ju àdó, torí bàbá Mohbad ni wọ́n ju àdó sínú pósí. Ibo ni bàbá Mohbad ti rí ọ̀rọ̀ àdó gbọ́? Definitely àdó ni Blessing jù sínú pósí kí Wùmí tó ju aṣọ lé. Ó ní wọ́n ju àdó sínú pósí kí àṣírí má bàa tú. Ibo ni bàbá Mohbad ti rí àṣírí ọ̀rọ̀ àdó gbọ́? Ṣé Blessing ló ju sáàdó wà nínú tí Blessing jù ní àbẹ́yìí tí Wùmí jù? Torí Blessing àti Wùmí jọ wà níbi tán ti ju nǹkan ní, àwọn méjì lọ́jọ́ ju nǹkan sínú pósí. Èwo ló ju nínú yín ló ju àdó sínú pósí? Torí bàbá yẹn pariwo wọ́n ju àdó, wọ́n ju àdó. Ibo ni bàbá yẹn ti rí àdó? Talent tó sọ fún kán ju àdó? Báwo ló ṣe mọ̀ pàdó? Nítorí lè kẹta ló wà síbi tán ti sin ọmọ rẹ̀. Báwo ló ṣe ládò? Bàbá yín mọ̀ a lot of things, kò sọ jáde. Ẹ wá ní kébì mọ́ bá yín sọ. Bàbá yín jẹ̀bi, bàbá yín ó bẹ Liam. Bẹ́ẹ̀ ni, n tó bá mọ̀ pé òun ò fẹ́ bẹ Liam, ikú tó pa Mohbad ni kò sọ fáwa. Tó bá ti sọ ikú tó pa Mohbad fún mi, ó parí, kò ní bẹ Liam. But tó bá sì keep secret yẹn sínú, Wùmí ò fojú ẹ̀rí ṣe gè ṣàbàǹsà, ó kò ní ṣe DNA test ló ti sọ. Wọ́n ló apologize torí ó ń sọ fún ẹ pé òun ni ó kù fún Liam, òun máa jà fọmọ tòun. Ẹ̀yin lẹ́yìn ọ̀ gbọ́ bó ṣe sọ ni ó lẹ́yìn, ó ní wọ́n ló lè jà fọmọ tẹ̀yin, lẹ́yìn ò lè jà fọmọ yín o. Ọmọ titun ni Liam. I'm going to fight for him. I'm going to support and fight for him.
Ọmọ titi yẹn, bàbá, bàbá, ẹ̀yin ilé ẹ̀ lè jà fọmọ tiyín o. Ọmọ tèmi ní Liam o, èmi máa jà fọmọ tèmi. Bó ṣe jẹ́ nù, kò lè gbà kọ́kọ́ ọmọ tiẹ̀. Ìwọ ni ìwọ gbà kan ọmọ tiẹ̀ lọ́rọ̀ rẹ̀ bàbọ̀ so wá jẹ̀bi pọ́ bẹ̀bẹ̀ ó bẹ̀bẹ̀. Ọmọ àǹtí mi jẹ́ rẹ́rìn jáde. Mo ti sọ̀rọ̀ látàárọ̀, mi ti rẹ́rìn, mo ti rẹ́rìn. Ọ bẹ̀bẹ̀ o ò ní bẹ́ kí ni wàhálà ìjọ tó bá fẹ́ ṣe fún ọgbọ́n yẹn kán ní kó o dọ̀bálẹ̀, kó o nà gbalaja báyìí fún Liam. Ìwọ ọ̀kẹ́ náà ló lọ́mọ tó ń kẹtàn. Ṣé kí n mọ báyìí gbọ́ ọmọ ṣépè? Èmi gbọ́ ọmọ lọ́mọ ṣépè. Tó bí èèyàn bá ṣépè fọmọ mi, máa ṣépè fọmọ tiẹ̀. Ọrí mi kí n ṣépè fọmọ yẹn rí? Ọrí mi kí n gbé ojú ọmọ yẹn sẹ́yìn kí n máa bá yẹn bully rẹ̀ báwọn team jòsí ṣe ń ṣe? Èmi ò ṣe bẹ́ẹ̀ o. Èmi ò ṣe bẹ́ẹ̀. Mo ti analyse ọ̀rọ̀ orin Mohbad lórí ọ̀rọ̀ ọlọ́mọdé, ó ti lọ nìyẹn. Ikú tó pa Mohbad ni mo wà after. Sísí bàbá yín ti ní òun máa lè kó fi àlè hàn, kó dẹ̀ mú ikú tó pa Mohbad jáde fẹ́mi. So that is me. If you are fighting me because of my analysis, tí ọ̀rọ̀ mi ò bá yí ẹ, làákàyè ẹ sọnù. Kì í ṣe gbogbo ẹ̀ náà lọ̀rọ̀ mi máa ń yé, torí ẹni tí làákàyè ẹ bá ti kú, ọ̀rọ̀ mi ò lè yé. Ẹni tí làákàyè ẹ bá sọnù, ọ̀rọ̀ tèmi ò lè yé. Àwọn ọlọ́gbọ́n, àwọn tó lóye, àwọn tó nímọ̀ lọ̀rọ̀ tèmi máa ń yé. Wọ́n ní understanding. Ẹlòmíì yín olójú méjì ni mí. Mo ti gbàbọ̀dè, mo ti gbowó lọ́wọ́ Wùmí. Sẹ́mi àti Wùmí yẹn gan rẹ ẹbí Wùmí lérè. Èmi àti Wùmí ò kì í sọ̀rẹ́ ara wa. Wùmí ló yẹ pé tó bá rí mi gan, tó bá níbọn lọ́wọ́ gó lè yín fúnra rẹ̀. Ní tí mo ti fojú ẹ̀ rí nínú justice, wọ́n ní mo ti gbowó lọ́wọ́ Wùmí, wọ́n ló lójú méjì ni mí. Bóyá mo ti gbà nǹkan sẹ́ẹ̀ ní làákàyè ni. Ṣé mi ò bímọ? Èèyàn kan máa sọ ọmọ ológo dànù, máa wá máa gba bribe sórí mi kí n mọ fight àwọn ọmọ ológo rí ni. Èmi ìbọn ọmọ ológo já o. Tó bá ṣe tí ò da, màá yà bá wọn wí. Tọmọ ológo bá ṣe tí ò da, èmi á bá wọn wí bọ̀ pé màá gbógo lulẹ̀. Èmi gbógo lulẹ̀ torí mo mọ tán pè ní ògo. Èmi mọ ìtumọ̀ kéèyàn ní ògo. Mo mọ̀ tí mọ̀ ẹ̀ torí pé inú ògo dẹ̀ ní ogun wà o. Inú ogun lògo wà. Now, nípa ọ̀rọ̀ ti Portable àti Carter Efe, tẹ́ ẹ bá rí lórí ọ̀rọ̀ àwọn méjèèjì, princess, tẹ́ ẹ bá rí lórí ọ̀rọ̀ wọn nígbà tí ní last month, ní March, mo ṣe fídíò kan ní March 39, 30, ṣé 30 ní àbí 31st? Mo ṣe live kan bíbà, mo wọṣọ Gucci kan báyìí. Tẹ́ ẹ bá rántí, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ play, wọ́n fẹ́ gbá kíní tán, kíní boxer kan, boxing tán fẹ́ ṣe yẹn, wọ́n fẹ́ ṣe. If you could remember, I warned Portable. Mo ní tó bá ṣe ṣe kó má bá wọn, kó má lọ́wọ́ sí. Number one. Number two, they have plan for him, not only wọn àti Pella. Sórí wọn Pella, ìwọ o lè rò wípé dóò gbogbo tẹ̀sí is a game. Ṣó mọ̀ pé streamer lẹ́yìn Pella mo ẹ elédè ní olórin ni? Tó bá mọ̀ pé target ìwọ àti Portable yẹn lẹ ní target, both of you, target lẹ́jẹ́. Tí wọn bá dẹ̀ gbẹ́ nìkan lulẹ̀, nìkan ò lè dìde níbi tí làákàyè ẹ sọnù dé. Ìwọ ló kọ́ bẹ̀rẹ̀ streamer, ìwọ ni first ní Áfíríkà yìí, ìwọ ni number one nínú àwọn streamer. O kì í ṣe comedian. Kò sí talent kan tó wà nínú ara ẹ débi tá a máa ní bóyá talent kan ní pọ̀ ní Pella ní, bóyá comedy ni. O kì í ṣe comedian, o kì í ṣe olórin, but Ọlọ́run kàn fún ẹ ní ògo yẹn. Ó ní Ọlọ́run dẹ̀ bùn ẹ bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ rún ẹ lọ́wọ́ rún ẹ lọ́wọ́, but ó jú àwọn tẹ́ ẹ jọjọ́ colleagues ò dùn inú wọn, they are not happy with it. Gbogbo ọ̀nà bó ṣe máa lulẹ̀, wàá rí pé nígbà tó sì ń rìn dáadáa Pella, tó sì di Pella lọ́tún, Pella lọ́sì, wàá rí pé gbà yẹn ló ní ọ̀tá jù. Ìgbà yẹn làwọn èèyàn kan máa ń sọ pé o rude, ìgbà yẹn náà máa lò ní ìgbéraga, ìgbà yẹn náà máa sọ kíní kan. Wo ìjọ tí mọ́tò sọ mọ́tò tó rà 100 million tó fi lọ gbá, wo yé a lot of people tó jáde tó tẹ̀sí ọ lójú. Kò sí kankan nínú àwọn èèyàn tí wọ́n dìde láti fight fún ọ. Àánú lásán lórí ìgbà bẹ́ẹ̀ ní Pella. Gbogbo èèyàn pátápátá tẹ́ ẹ jọ ń si ọ̀rọ̀, even débi ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ Joe Black gan bọ́ta, òun gan tún bú ẹ kórí ẹ̀ ò pé o ò rí pé gbogbo wọn ń wá fún ẹ because they want you. Wọ́n ń rò pé gbẹdàgbẹ́ ẹ ti pọ̀ jù. Wà á rí pé láti gbà yẹn báyìí nísìn, ọ̀rọ̀ amú wọlé díẹ̀, another person, Carter Efe jáde. Ọ̀dọ̀ ẹni Carter Efe ló ti ṣe gbogbo tó ṣe yìí o, but Carter Efe use àwọn most of àwọn talented, àwọn tó wà talent, àwọn tó ń kọrin, gbogbo many people ni ló ń gbé wá sórí life ẹ̀. Ìwọ ló kọ́kọ́ gbé Davido wá. Ìwọ yìí ló kọ́kọ́ gbé Davido wá sórí life. Wọ́n wá gbàgbé tiẹ̀. Ìjọ tí Carter Efe máa gbé wá, gbogbo ẹ̀ bó ṣe ṣe boom, gbogbo ẹ̀ ṣe ṣe boom, abó ṣe ṣe, because tá bá ti rí ògo, tá bá ti mọ̀ pé ògo eléyìí wọn lè rí jòmú.
They will back off. They will support you to the length pé kó sáà máa boom boom boom. But tó bá ti wá rí wípé ògo tó o ní lọ́wọ́ yìí ò ṣeé bò mu, ògo tó o ní yìí ò ṣeé jẹ, God bless you ma, ògo yìí ò ṣeé fi ṣeré, they will walk away. Wọ́n á máa wálẹ̀ bẹ́ẹ̀ ni. Lọ wòye tó make ní 2 years ago, wòye tó make ní gbogbo last year 2025, wá wo 2026 yìí, wòye tó make àti are they the same? Because tó má ti mọ̀ pé ògo rẹ̀ ò ṣeé jẹ, wọ́n ní support ẹ bíi ti tẹ́lẹ̀ mọ́, wọ́n ní máa boost ẹ bíi ti tẹ́lẹ̀ bó ṣe ṣe. Gbogbo tó yẹ pé gbogbo life wọn máa gbogbo nǹkan àwàdà, àwọn eré kékèké tẹ́ ẹ máa ń ṣe lórí life yín, wọ́n máa sáré cut ẹ̀ pa, wọ́n máa sáré máa post ẹ̀, wọ́n máa circulate ẹ̀ kiri, wọ́n máa boost ẹ̀. They will not do that again because they don't want you to reign again. Carter Efe ló kù tán cut. Ló di pé Carter Efe tiẹ̀ ń fún wọn ní kinní, Carter Efe tiẹ̀ ń fún wọn ní peace of mind, ó ń fún wọn ní gífà, òun náà ń cut. They don't cut your show again. How many times? Go and watch outside. They don't cut you either. Kan cut Desi àti Jídé tọ́sẹ̀ tó bẹ̀rẹ̀ tiwọn, wọ́n ti mú títì wọ́, wọ́n ti gba iṣẹ́ gbẹ́, wọ́n ti fi Jídé àti Desi, wọ́n ti fi replace wọ àti Pẹ́ àti wọ àti Javi. If you don't know, wọ́n ti fi replace ẹ̀yin méjèèjì. Wọ́n ti fi Jídé àti Desi, wọ́n ti fi replace tọkọ-tìyàwó online streamer tí ìwọ àti ọmọ yẹn ṣe. Wàá rí pé Jídé àti Desi ni wọ́n ń cut show wọn jù. Tá bá wọ́n fẹ́ cut best streamer, wọ́n á cut Carter Efe. Your show are not reign again. Many things tó ń sọ gan, ìgbà míì gan wà gan tí mi tiẹ̀ mọ̀ kó jẹ́ bó bá ń ṣe life mọ́. Yes, because wọ́n ti mọ̀ pé ògo tó gbé dání ò ṣeé jò mu, kò ṣeé pàjẹ́. Wọ́n mọ̀ pé wọ́n smart. Òun mọ̀ àwọn tó bá fọwọ́ ra ẹ lórí, ó ti mọ̀ pé owó tó fọwọ́ ra yẹn, ó sáré dá ọwọ́ wọn gbà, òun gbọ́wọ́ wọn padà, òun gbà nǹkan yẹn padà mọ́ wọn lọ́wọ́. Bó ṣe ń fọwọ́ ra ògo ẹ wá sẹ́yìn làwọn ló ń sáré jàgbà. Wọ́n ti mọ̀ pé o smart, ó kàn lè gọ̀. Wọ́n mọ̀ pé o smart. That is why they will back up to support another person. So this Carter Efe tán support yẹn to fi entice ẹni. If you don't know, wọ́n wá lọ jà. Ìwọ wá ń sọ wípé Portable ń lọ lé olóògùn, Portable lọ lé oníjùjú. Torí pé Portable lọ ṣe jùjú, ìwọ ò ní support Portable, ìwọ máa support Carter Efe. Ọ̀dẹ́ ń sìn. Ìwọ tó yẹ kó go tiẹ̀ ló fẹ́ mú wálẹ̀, kó go tiẹ̀ lè dìde. Wọ́n fẹ́ kí Carter Efe máa reign bí wọ́n ṣe ń reign tẹ́lẹ̀. Carter Efe ti gba ipò tó wà yẹn, ibi tó wà yẹn, torí Carter Efe ní talent títí ẹ̀. Ó ní ọmọ pé ó máa ń jó dẹ̀, ó dẹ̀ ní àwọn a lot of people. Ó rò pé gbogbo bó ṣe ń rí àwọn ní talent tó mú wá yẹn, sọ̀rọ̀ pé Carter Efe ni. There was a group of people behind him tí wọ́n bá wá gbogbo àwọn ènìyàn tó ń rí yẹn. There was a group of people tí wọ́n bá lọ pé gbogbo àwọn celebrity yẹn, gbogbo bó ṣe ń contact wọn. Èwo náà gbé wá síwájú tiẹ̀? Àfi kó o máa ṣe rándanrandan lórí live rándanrandan ẹ tó ń ṣe yẹn tẹ́tẹ́lẹ̀ tó yẹ kó o máa ṣe báyìí. Wọ́n ń like ẹ̀ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Ọ̀rọ̀ rẹ̀ dùn mọ́ aráyé létí o, wọ́n ń gba tiẹ̀ o, bọ̀ ní ìsìn kò nítumọ̀ létí wọn mọ́. Nǹkan tó ń ṣe tó ń dùn mọ́ wọn nínú gbà yẹn kò dùn mọ́. Wá wo gbogbo nǹkan tí Carter Efe ṣe ní ìsìn, òun náà wá ń fún ní full support. Àti pé ìwọ tún ní ẹnu ẹ ọmọ à ń yọ ọ́ lẹ̀ ẹ ò láti rí iye tí Carter Efe make kò ẹ́bà lórí live kó sọ. Ìwọ máa sọ, o rò pé àwọn tí ò tó ẹ tẹ́ ẹ jọ wà, ó rò pé inú wọn máa dùn. Inú wọn ò lè dùn tán make owó yẹn. Ìwọ tó ń sọ iye owó tó make in a day lórí live stream sórí Carter Efe kò sọ rí. Gbogbo àwọn èèyàn kan náà fún Carter Efe ní gbogbo àwọn èèyàn tí wọ́n wáyé tí wọ́n bá lọ bá wọn sí Carter Efe ni? No. Ṣùgbọ́n torí common sense ẹ tí ò wá bẹ́ẹ̀, ìwọ yẹn tó gbọ́n fẹ́ gba ògo tiẹ̀ fún ọmọ ẹlòmíì. They want to bring you down to build another person. Àwọn tó ń support ẹ ní live stream, tó ń pump owó síbẹ̀ fún ẹ, àwọn náà ń support Carter Efe lẹ́nu. Ìwọ yẹn ló wá ló fẹ́ mú Portable wálẹ̀ torí Portable lọ lé ológun. Oníwò ò lè ever láyé support Portable. Oní torí pé Portable ó tún lè fẹnu ẹ sọ, tó o dẹ̀ mọ̀ wípé industry is a dark. Tí industry ò bá dark, sọ sọ Túndé Perry ò ní fọwọ́ ra ọ́ lórí kó sáré já, kó sáré gba owó ẹ̀ padà. Túndé ò ní fọwọ́ ra orí rẹ báyìí kó sáré mú eré bó ṣe máa gba owó yẹn padà. Ìwọ gán mọ̀ pé industry dark. Tí industry ò bá dark, pọ́tẹ̀ ẹ̀ ẹ̀ pẹ́là, tí industry ò bá dark, you will never think of pé èèyàn kan fẹ́ já ògùn ẹ̀gbà mọ́. Wàá gbàgbé pé Túndé Perry tá à ń sọ ìdí same Túndé Perry tó ń já ògo gbà mọ́ lọ́wọ́ ẹ̀, tí ó ń fọwọ́ ra ọ́ lórí, tó sáré tó ò trust, òun ló support Carter Efe láti fún lóòka.
Torí bó ṣe ń lo òka fún Carter Efe ló, torí ìwọ tí wọ́n sọ wípé Portable lọ ní ológun, ṣé Carter Efe ò gba òka? Life ni Carter Efe ti gba òka. Life ni Carter Efe ti sọ pé òun máa na Portable ní òka. Sórí Portable kan ya òpònú, ó ya ọ̀dẹ́ ọmọ, ó ya òpònú ọmọ tó máa ń bí mi inú sí nínú ọ̀rọ̀ rẹ̀ nu bí mo ṣe like rẹ̀ tó. Torí bá ọmọ bá sá eré, ọmọ tí ò ní ìyá, tí ò rí láì lórí òbí, tó sá eré fún ara rẹ̀, tí wọ́n gbé ogun dìde fún nínú industry, tó dẹ̀ tí ó dúró gidigba. Portable rí ogun o nínú àwọn tó wà ní industry lẹ́nìí. Tó bá gbé ọmọ yìí ò dúró tán, ẹ ní sì ní gbọ́ rẹ̀, torí ogun yẹn ti pọ̀ jù. Torí àwọn tí wọ́n fẹ́ lò ó, àwọn tí wọ́n fẹ́ use ẹ̀, torí pé ó smart more than them, they hate him. Wá wò wọ́n ṣe sọ pé ògo rẹ̀ ò ní ju one year lọ, but Portable ti ju one year lọ. Ọmọ yẹn dúró sá eré fún ọ̀rọ̀ rẹ̀. Tí ò bá máa lọ ilé aláwọ̀, ilé oníṣègùn, ilé afá, ilé adáǹsẹ, ilé wòlíì, ọmọ yìí ò ní dúró bó ṣe dúró. Wọ́n ready láti paná ògo ẹ̀. Ó mọ iye àwọn obìnrin tí wọ́n tì sí ní tì sí pé bóyá wọ́n mú bọ̀ tó ń jù sí wọn ni. Bó ṣe ń tì sí báyìí, wọ́n ló ń lò wọ́n papọ̀ ni. Ìwọ tó o bá gbé òbò wá láti fi bring me down, yóò lò ọ́ kó tó lò ó, yóò lò ọ́ kó tó lò ó ni. N tó ń ṣe fún yín nìyẹn. Ó mọ tójú ẹ̀ rí. Gbogbo yín dẹ̀ mọ̀ pé wọ́n wà ní Portable yẹn lọ́rùn. They don't want Portable again in industry. Many people are attacking him. Ọ̀pọ̀lọpọ̀ ló ń attack ẹ̀. Yes, ọ̀nà Portable kì í dúró. Àwọn náà ń fi lọ́rẹ́ ní kọ̀kọ̀ tó fi ń sáré bọ́ta, torí wípé kì í ṣe ẹni tó máa ń dákẹ́. Mohbad dákẹ́, ẹ pa Mohbad dànù. Ẹ̀yin ìkan iná lẹ́ni pé Mohbad dákẹ́, kò jáde. Ìgbà tó ń rán Mohbad lọ́rùn àrèmábọ̀ tí wọ́n pa sígbó, gbogbo yìí lẹ sun ẹkún pé, ah, Mohbad ò dẹ̀ jáde. Nígbà tí wọ́n ń bully rẹ̀, tí wọ́n nà nínú industry, Portable tún wá ń sọ tán ṣe fún ẹ̀tún ló tún ti rojọ́ jù. Ṣé ẹ̀yà wèrè ni? So kan tó mọ̀ náà bọ́n ṣe mú Mohbad, ẹ lè pogo gbogbo bẹ́ẹ̀ ṣe pa mọ́lẹ̀ o. Life full of Samilari. Let your team be Portable. Don't be so vibe so that you can be tomorrow. In case you want to japa like Mali, Alimi, ọkàn gbogbo yín ò ní balẹ̀. Wàlẹ́ ọkàn yín ò ní balẹ̀. Life full of Samilari o. Bẹ́ẹ̀ ni ilé ayé yín ẹ burú gan. Ẹ̀yin lẹ ní wọ́n ṣe pa Mohbad. Níbi tí Mohbad ti ń dákẹ́ tí ò ti sọ, Portable tún sọ síta, ẹ̀tún ló tún ti ń rojọ́ jù. So kó dákẹ́ kan pátán ní kọ̀kọ̀. Títí ọmọ yìí ò bá lọ ilé aláwo, ilé oníṣègùn rẹ̀, ilé aláwo tẹ́ ẹ ló lọ, ẹni jùjú ti cast. Èmi mọ̀ pé n tó ṣẹlẹ̀ máa wáyé, torí wọ́n máa wín ní. Èmi ti sọ fún pé ó máa lulẹ̀. Even after ìjà yìí, kó tètè lọ bèrè lọ́wọ́, kó lọ sí ọ̀dọ̀ wòlíì rẹ̀, kó lọ sílé pásítọ̀ rẹ̀, kó lọ sílé aláàfáà rẹ̀, kó lọ sílé aláwo tiẹ̀ tó mọ̀, kó dẹ̀ lọ sí hospital láti lọ check health ẹ̀, ṣé wọn fi nǹkan nà ẹ́? Torí mo sọ fún ẹ pé nǹkan tó máa fi nà ẹ́, ó máa ti gbàgbé pé ó gbá ìjà kìíní yẹn, ẹsẹ̀ máa dìde nínú ara ẹ̀. Mo sọ fún ẹ pé kí ló dé tó release àwọn ọmọ ẹ fún Carter Efe? I warned you. Àwọn ọmọ sẹ́ẹ̀ rẹ, ẹ̀sìn gẹ́ẹ̀gẹ́ àtọmọ kékeré yẹn, kí ló dé tó release ẹ̀ fún Carter Efe? O fẹ́ báyàn jà, o wá mú àwọn ọmọ tó súnmọ́ ẹ, tó ń tẹ̀lé ẹ, tó ń wọlé wọ̀de, o mú wọn. Àwọn ọmọ tó jẹ́ pàwọn àtọmọ ọmọ kékeré yẹn, ọkùnrin yẹn àtàwọn ọmọ tiẹ̀ jọ lọ school pọ̀ ni o. Èyí tó jóbìnrin yẹn àti wọ́n jọ ń lọ papọ̀ ni o. Àwọn yẹn ló wá lọ fún ẹni tó fẹ́ bájà, orí pé làákàyè ẹ̀ sọnù. Wọ́n tún wá mú orí ọmọdé yẹn. Kí ló fún Carter Efe? Kí ni audacity tí Carter Efe ní láti fa irun ọmọ kékeré yẹn lórí live? Live ní Carter Efe ti fa irun ọmọ yẹn. Kí ni reason tó fi fa irun ọmọ kékeré yẹn? Torí pé ẹ̀mọ̀pọ̀ ọmọ yẹn ń kọrin, ọ̀dọ̀ Portable ló wà. Tó bá jọ́dọ̀ yín ló wà sí, ẹ máa gbà. Even kọ́lù tí Carter Efe lò lẹ́ni, tó bá jẹ́ pé direct ọ̀dọ̀ Carter Efe ní kọ́lù wá, Carter Efe ò lè ever láyé gba kọ́lù o. Carter Efe ò lè ever láyé ní kíkọ́lù wà ní surroundings ẹ̀. Bọ̀ torí pé ó ti bá celebrity bíi Portable ṣe bọ́, wá mọ̀mọ́ lo kọ́lù láti fi entice ẹ̀. Ó ti di ọmọ rẹ̀. Mélòó ló gbà ní mo ní àbí kí lorúkọ rẹ̀ náà? Ẹ̀ gẹ́ bọ̀bọ́ kan báyìí tó ń kọ́ kọrin lọ́dọ̀ Portable náà, bó Carter Efe yìí náà lọ́kọ̀ gbà ní time tí Mohbad kú 2023, ń ló já ọmọ yẹn gbà. Portable lẹ́lẹ́kejì, ẹni tó jẹ́ pé o mọ̀ wípé ó target ògo yẹn, ó target ẹ láti bring ẹ down, ó target ẹ láti mú ọ wálẹ̀. Ọmọọṣẹ́ méjì ń ló ti mú kò lọ́dọ̀ rẹ̀. Ó dẹ̀ ready, wọ́n ready láti lò ó fún ọ. Wáyé pé nígbà tí Mohbad kú, Carter Efe tẹ́ ẹ̀ ń sọ yìí, ó support wọn o. Carter Efe support wọn, kò gbèjà Mohbad o. Òun gan ta sí Mohbad ni tó ń gbé Mohbad ṣe pé o ní Carter Efe gbogbo ẹ̀ ni mo rí gbà náà. Carter Efe ò support Mohbad rárá. Gbogbo ìgbà tí ìwọ ń kọ orin Life Full of Sam Larry, time Yẹn ni Cartefe jáde fún ọ tó ní tó jáde fún ẹ, tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún ẹ nígbà tó sọ wípé Naira Marley ò mọ̀ kankan pa rẹ̀. Tó bá rántí, o kọ́kọ́ kọrin lálàkọ́kọ́, ó kọrin Alimi Alimi, orin tó kọ́ gbà náà, orin Alimi, ẹ lè pogo gbogbo bẹ́ẹ̀ ṣe pamọ́lẹ̀ o, tó kọ. Nígbà tó parí orin Alimi yẹn, lẹ́gbà tí wọ́n kàn sí ẹ, bóyá wọ́n kàn sí ẹ pé Naira Marley ò mọ̀ kankan nípa kú yẹn, bóyá wọn náà wá padà rí àṣírí pé Naira Marley kan ló pa Mohbad. Now, ìgbà ẹni Cartefe jáde fún ẹ, lọ wo time tí Cartefe jáde fún ẹ, time tó sọ pé Naira Marley ò mọ̀ kankan pa rẹ̀, ọwọ́ Naira Marley ò sí nínú kú Mohbad, wọ́n kàn fẹ́ kó bá ọmọ ọlọ́mọ ni, wọ́n kàn fẹ́ kó bá Naira Marley ní orí ìyẹ́ ló yọ. Wàá rí pé Cartefe lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ fún ẹ jẹ para, ó kọ́ sá ẹ jàrà. Kò pẹ́ ló mú ọmọ tó kọrin olórogún ilé ìtìjọ ọmọ chọ́ọ̀chì tó kọrin choir master yẹn, ọmọ sẹ́ẹ̀ tó jẹ́ pé ìtìjọ máa ń jà tẹ́lẹ̀, tán sì máa ń wà lọ́dún ẹ. Ìgbà ẹ náà mọ̀ wípé tó ń ṣe fáwọn ọmọ yẹn ò dáa, ṣùgbọ́n òun lè mú kọ́lù kó gbá ní etí ní orí live, kó fọ́ ní etí, kó gbá ní ọ̀rùn, kó ìyẹn dójú yìí tí wọ́n ń ṣe fáwọn ọmọ boys yẹn lọ. Gbogbo èyí táwọn ń ṣe fún kọ́lù tó máa kàn déédéé fọ́ ọmọ síbẹ̀ pé ọmọ yẹn kàn déédéé dìgìrì tó dìgìràn tó gìràn mọ́ wọn lọ́wọ́. Ẹ ní wọ́n ṣe máa ń na ọmọ yẹn nínàkúnà ni. Wọ́n lè déédéé da ọwọ́ kan da ọwọ́ dé ní àmújẹ, wọ́n lè kó ìgbà tí fún ọmọ yẹn. Ẹ wo bí Cartefe ṣe máa ń ṣe fún Portable, bó ṣe máa ń ṣe fún kọ́lù lórí live, tí kì bá ṣe pé ìgbà tí ọmọ yẹn yarí tán, tí ọmọ yìí ò gbà, tó fi di pé òun náà wò níwò pé ẹ lè pa mí, ẹ lè pa mí dànù, tó fi di pé òun náà máa sọ wọn lẹ́gọ̀ọ́, òun náà máa sọ wọn lẹ́gọ̀ọ́. Ọmọ àǹtí mi, double tap your screen. Ìní pẹ́ kù lórí live torí íńtánẹ́ẹ̀tì yìí mọ̀ yọ̀ jẹ́ ni. Now, kí n tó lè pé máa lọ sẹ́yìn, ìwọ náà wo nǹkan tó ṣe fún Kọ́lú, ẹni tó ti ń bẹ́ẹ̀ pò láti 2023, torí pé o dá sí ọ̀rọ̀ pé Naira Marley ò mọ̀ kankan pa kú Mohbad. Cartefe tá à ń sọ yìí, ó sọ òun àti kí ló orúkọ bọ̀bọ̀ tó wà lamẹ́ríkà yìí, tó wà àti àwọn tó ń tó díke, Ìyábọ̀ Òjó àti máàlì yẹn, mi ìrántí orúkọ rẹ̀ mọ́. Òun ni Cartefe support gbẹ̀yà, òun ni wọ́n lò láti máa go against ẹ, tó fi di pé wọ́n mú ọmọ tiẹ̀ kúrò ńgbà náà. Wọ́n kọ́kọ́ mú bọ́ yẹn kúrò. Ìgbà tí wọ́n mú bọ́ tó kọ onímọ̀ oyinme ime ńlá, bàbá mo rọ́wọ́ rẹ o nínú ayé mi, oyinmo o oyinme oyinme ńlá, oyinmo o oyinme ime, àbí kò ló ṣe kọ́? Ẹ̀yà mi lórí yẹn, oyinmo o oyinmo ime ńlá, bàbá mo rọ́wọ́ rẹ o lórí ayé mi o, kíní kan kíní kan. Gbogbo bó ṣe kọrin yẹn ń jọ yẹn tó ń kọ orin yẹn, ìwọ náà lọ listen, kó o gbọ́ orin yẹn carefully, listen carefully, kó o fi listen sí orin yẹn, kó o gbọ́ orin tá à ń sọ nípa rẹ̀ yẹn. Now, orin tá à ń sọ nípa ẹ̀ yìí, ṣèbọ́dọ̀ ẹ̀ ló ti kú. Tó o bá bá wọn package orin yẹn, tó o bá bá ọmọ tá à ń sọ yìí package orin, àwọn go lè listen sí o. Bọ̀gbà tó o package orin yẹn tán, rí pé o feature ọmọ yẹn, òun ló fi di pé wọ́n grab ẹ̀. Orí ọ̀rọ̀ Mohbad ló dẹ́ràn sí lọ́wọ́ Kọ́tẹ́fẹ́ wà lẹ́ẹ̀kọ́ sí kankan. Ọ̀rọ̀ Mohbad náà fi kọ́kọ́ mú ọ jáde o, náà kọ́kọ́ ní Cartefe fi dojúkọ ìwọ yẹn. Wọ́n tún wá release àwọn old ọmọ méjì sí Cartefe mú mọ́ ọ lára láti fi dojú ìjà kọ ọmọ wípé ẹni tí wọ́n rán láti gbé ẹ wá lẹ́nu, láti fẹ́ fi paná ògùn ẹ lójijì. Yes, ó ti mú ọmọ ẹ méjì sọ́dọ̀, ó tún wá ronú ọpọlọ ẹ, tún wá yí làákàyè ẹ sọnù, ó tún wá release ọmọ méjì míì, ó tún release ẹ fún fúnra rẹ̀. Wọ́n wá mú orí ọmọ yẹn, wọ́n ń fa lórí live, wọ́n ń fa ìkan bẹ́ẹ̀. Èló ló ń fún àwọn ọmọ yẹn lóṣù? Mi ìròbó òdìdí kó ₦5 million fún àwọn ọmọ yẹn. Ọmọ àǹtí mi, wọ́n lè fún àwọn ọmọ yẹn ní 10, ipò yìí kó kékeré yẹn, wọ́n lè fún ní 2 million, torí pé wọ́n fẹ́ lò ó, torí pé láti fi lè wọnú ilé ẹ, da nǹkan sínú ilé, fi nǹkan sára sọ ẹ, fọ́ nǹkan sínú yàrá, fọ́ nǹkan sínú omi. Èyí tó ń tẹ̀lé ẹ kiri, ó ń wọnú ilé, ó ń wọnú ilé, ẹjọ́ ń jáde lọ sí hòtẹ́ẹ̀lì, òun náà tẹ̀lé ẹ, òun ló gbé nǹkan ẹ dání. Ìwọ òmò bóyá nǹkan tó fẹ́ wọ̀ tó dìlé lọ́wọ́ yẹn, bó bá ti da nǹkan sínú ẹ̀, wàá kàn wọṣọ, wàá dórí stage. O ò ní mọ bó o ṣe ń jà. Ìwọ ló lọ sílé aláwo tó ní kíka tẹ́fẹ́ o. Tí ìbá pé làákàyè ẹ sọnù, mo sọ fún ẹ pé àwọn people ti ṣáájú ẹ débi tó lọ, wọ́n ti débẹ̀, àwọn náà ń lo òka live ní Cartefe ti gbòòka. Túndé Perry support ẹ back to back ni. Small doctor, ọ̀tá náà jẹ́ sí ẹ, wọ́n ń wá ẹ gidi láti mú ẹ wálẹ̀ níwọ̀n fógò yẹn, wọ́n fẹ́ jò mu. Small doctor fúnra ẹ̀, ó ń kó fún ẹ. Àwọn tó rí ní àwọn ọ̀tá fún ẹ lórí tó support Cartefe, àwọn tó rí ní rí ọ̀tá tí wọ́n máa ń bẹ́ẹ̀ pò, àwọn náà support Cartefe back to back.
Àwọn náà ń kọ́ bó ṣe máa jà, àwọn náà fún ní gbogbo ẹ̀. Ọwọ́ Carter Efe, ṣé wọ́n sún ọwọ́ wọn fún yín? Wọ́n ti rí pé wọ́n máa lo nǹkan, wọ́n ti check gbogbo ara ẹ̀ka ọ̀tọ̀ bọ́ sórí stage àti Zlatan, thank you. Gbogbo wọn náà support Carter Efe because they don't want your glory. Wọ́n fẹ́ jó mọ́lẹ̀. Wọ́n fọ́ lórí méjì nínú industry. Wàá rí pé nígbà tí ìwọ ń release orin, kò sí nǹkan tó lọ báwọn release orin ni. Wo iye orin tó ti release, kò sí saga kan tó jáde tó ò ní release jáde. Gbogbo àwọn people yìí, àwọn ò ní làákàyè láti release orin, but wọ́n ní wọ́n fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n fún ẹ mọ́ kọ́nà, wọ́n fún ẹ mọ́ ọ̀nà, lógo yìí ò tún fi bùm. Wọ́n gbogbo ọ̀nà láyé, wọ́n lu ọ̀rọ̀ ọlọ́pàá torí pé wọ́n rí pé gbogbo bọ́n ṣe ṣe tó nílé ayé, ó sì ń rí ṣògbà ní abroad, ó sì ń rí ṣògbà lamẹ́ríkà, ó sì ń lọ Canada, ó ń lọ London bí ẹni lọ sẹ́kọ̀ọ́ every time ló lọ, ó sì ń rí ṣògbà l'abroad. But because of pé ó sì ń rí gbà, inú wọn ò dùn sí, wọ́n ru ọ̀rọ̀ ọlọ́pàá nípa ọ̀rọ̀ inú ilé ẹ̀ tọ́lọ́pàá fi gbé ẹ lọ, tó fi gbé wanted lé lórí. Níbi wanted yẹn ló fi dẹni tí ò lè travel bọ̀rọ̀ mọ́, ló fi di pé ò lè lọ sí Amẹ́ríkà, lọ sí London, because wanted kan gbèsè lórí, ó ti ní red flag, because they want to bring you down. Wọ́n tún wá rí pé ìyẹn ò tún já ẹ lára jẹ, ìyẹn ò tún jẹ́ pé ò travel yẹn kò ní mínì sí ẹ. Ọ̀sán gba sóò ní state, tó o bá gba sóò ní abroad, ò ń gbà ní state, kò dùn mọ́ wọn nínú. They want to bring you down. Fans tó lóò níyẹn, wọn ò fẹ́ rí wá wò lẹ́nìí. Ńgbà tí wọ́n ná ẹ̀ tán ní àná, wàá rí wípé ìwọ gan ló ò lè gbápá, ìwọ ló ò lè gbẹ́sẹ̀. Tó bá dẹ̀ wá jẹ́ wípé game tó o sọ fún wa wípé kán change, because wọ́n play game lọ́la kọ̀ọ̀kan fún yín, wọ́n ní game. Wàá rí wípé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀yìn tèmi, mo dáhùn wípé kí náà ń porúkọ rẹ̀? Mo ní program live stream táwọn people yìí ń ṣe, streamer tí wọ́n ń stream yẹn, mo sọ fún yín wípé àwọn kan ló wà tán sponsor wọn, tán pump owó fún wọn. Ìdí ni ẹ jẹ́ ká là báyìí. Tẹ́ ẹ bá rántí ijó tí Portable àti Carter Efe tí wọ́n ní kí Portable fọ́ glass Rolls Royce, kí Carter Efe fọ́ glass ẹ̀, kó fọ́ TV 4 to 5 million naira, TV nílá nílá pátápátá yẹn. Carter Efe ti accept láti fọ́ TV nílá oní 5 million, 4 million yẹn. Wọ́n wá ní kí Portable kó fọ́ glass Rolls Royce. Ẹ mọ iye tó ń ta Rolls Royce. Wọ́n ní kó fọ́ bọ́mọ yẹn rò nílò pé ọ̀tá ajé ló máa bá nǹkan, ló máa bá Ògún jà, ọ̀tá ajé ló máa dojú ìjà kọ Ògún, òun ò lè bá Ògún jà o. Whereas they plan for him. Túndé Perry fúnra rẹ̀ ló jáde o. Ó ní wọ́n ti fún un ní ọwọ́ fúnra Túndé. Go and watch it on my platform. Wò lórí page mi, wò lórí page mi, kó follow mi, double tap screen. Fúnra Túndé Perry kan yìí náà òun ló sọ statement kan pé ó ní is a plan work. Ó ní lóòótọ́ àti lódodo ni wọ́n ní pé kí Carter Efe fọ́ TV, kí Portable fọ́ glass. Wọ́n dẹ̀ ti fún un ní ọwọ́ pé tó bá ti lè fọ́, káwọn dì í, káwọn so. Thank you ma. Káwọn so. Àbọ̀ ọ̀rọ̀ náà bí wọ́n ti plan dé, tó bá wá fọ́ tán, plan yẹn ni wọ́n wàá lò fún Portable. Ìsídà kan lóun náà fọwọ́ ya gíláàsì níbi tó ti ṣe kán náà ìjẹ́ tiẹ̀, kó náà lọ kú dànù bí Mohbad ṣe kú tú ẹ, tàbí kán lọ fìyẹn sẹ́wọ̀n fún kán láwọn ò mọ̀ kankan pa bó ṣe fọ́ gíláàsì yẹn pọ́njà. Now ni mo fi máa sọ fún ẹ pé streamer táwọn èèyàn ń stream yẹn, àwọn olówó kan, àwọn olówó kan, àwọn olówó kan náà wà lọ́ndà wọn. Same Carter Efe yìí àti Peller tá à ń sọ yìí, wọ́n gbá the same game. Wọ́n ní kẹ́nìkan bà fan jẹ́, kẹ́nìkan bà TV jẹ́. Wàá wo game yẹn. Nígbà tí Carter Efe wá bà TV jẹ́, Portable bà fan tó lóun sọ pé kó bà àwọn kíní tó wà nínú ilé jẹ́, anything nínú ilé. Àwọn kan náà ló game yẹn fún ọ wípé kó bà anything nínú ilé jẹ́, because wọ́n fẹ́ fi wáyà owó sínú account Carter Efe, wọ́n fẹ́ fi wáyà owó sínú account Portable, Peller, so that people, àwọn EFCC ò ní lè mọ̀. Wọ́n á lè ní pé gbà tí wọ́n fọ́ kinní yẹn, àwọn èèyàn kan donate fún wọn ni, wọ́n fún wọn lówó ni wọ́n fi replace àwọn nǹkan yẹn. Now Carter Efe wá fọ́ TV, owó lẹ́nìtì nínú ilé. Carter Efe lọ fẹ́ TV Peller, TV 4 to 5 million. Ó dẹ̀ pé Portable ní 3 million ló pé TV yẹn, àbí 2 million. Ó sàdí TV nílá yẹn. Ó dẹ̀ pé 2 or 3 million ní TV nílá yẹn ní Portable, ní Peller, ní Carter Efe lọ fọ́ lọ́dọ̀ Peller. Peller ti tiẹ̀, òun lọ sọ́dọ̀ Carter Efe, fan ni ó bàjẹ́, ó bà fan jẹ́, ó dẹ̀ rà mí padà. Ok, ìwọ wá lọ bọ́ sínú ilé, ó wá lọ fọ́ TV.
Deal kan tó fi lè wáyà owó. Gbogbo game yẹn, wọ́n fi ń wáyà owó pamọ́ sínú account wọn because of EFCC ní láti lè gbé pamọ́ jáde. The same thing yẹn náà lò fún Portable yìí o, pé kí Portable fọ́ Rolls Royce, kí yẹn fọ́ TV. Wọ́n ní Carter Efe ti accept. Portable sọ̀rọ̀ yẹn, ó ní Carter Efe ti accept láti lè ṣe kíni, láti lè fọ́ TV. Òun wá wò pé, ah, ọ̀tá ajé lọmọ ìṣá, ah, ọmọ burúkú lọmọ yìí o, láìsọ ọ̀tá ajé, báwo ni irú ọmọ yìí ṣe máa wá fọ́, tó ṣe máa sọ pé òun fọ́ TV? Ọ̀tá ajé lọmọ yìí kẹ́ ẹ, ọ̀tá ajé lọmọ yìí o, ọ̀tá ajé gidi gbáà ni. Wípé ọ̀tá ajé ni kí náà ń porúkọ ẹ̀. Wọ́n ní ọ̀tá ajé ni ọmọ tá à ń sọ nípa rẹ̀. Ó ní báwo ló ṣe máa sọ pé òun fẹ́ fọ́ TV tó worth ₦5 million, tó ṣe máa fọ́ TV tó worth 5 million? Ó lọ́ta. Bàbá, mo rọ́wọ́ rẹ o. Anyways, ń bọ̀. Mo rò pé bóyá mo lè fi, bóyá kíní lè play video nítorí background yẹn lè play video ni. Mi mọ̀ pé kò lè play video. Mo fẹ́ fi fídíò yẹn wọ̀nyí, mo sì máa get ẹ̀ bó bá pẹ́ bóyá. Now, ó lóun wá wò pé, ah, ọ̀tá ajé lọmọ ẹ̀ṣá, yóò fọ́ TV 5 million, arógún leléyìí o, kóun wá fọ́ kínní. Ó lóun wá ní rárá, kí wọ́n change game yẹn, òun ò lè bá ogun jẹ́, òun ò lè bá ogun jà. Ọmọ yẹn sáré bọ́ta, ó wá pariwo pé òun ò lè bógun já o, pé kán wo game tán fẹ́ gbá fóun, kóun lọ bá glass Rolls Royce jẹ́, kíkà tẹ́ fẹ́ bẹ glass jẹ́. Àṣírí yẹn padà tú wípé game náà gbá fún wọn. Sí ẹ̀ tí níbi tí wọ́n ti ń pump owó wọlé, because wọ́n fẹ́ nǹkan tó wó fi máa wọlé, tí ó dẹ̀ tí Portable bá ti lè fa, tó bá yẹ pé Portable fọ́ glass yẹn, ìsídà tí nǹkan kan máa ṣe Portable, owó yẹn náà wọ́n máa wáyé owó wọn. Ẹ wo, nǹkan kan máa ṣẹlẹ̀ ṣá. Ẹ máa gbọ́, wọn náà máa dín ní, wọ́n máa dín TV náà ní kẹ́nìkan fọ́, kẹ́nìkan fọ́ gíláàsì. Ẹ̀ mọ̀ ẹ́ tán ṣe pẹ́lá tó lọ bá mọ́tò 100 million jẹ́ is a game, nothing more. Mo kódò wọn àti Jarvis mọ̀ nípa rẹ̀, mo analyse ẹ̀ ńgbà yẹn. Is a plan work láti lọ bá mọ́tò 100 million jẹ́, kó lọ fi gbá nǹkan to wáyà owó sínú account wọn ni. Ẹ rí pé àwọn náà bá ṣe mọ́tò yẹn, 100 million, 10 million náà fi ṣe mọ́tò yẹn. Àwọn ọmọ ló fún lówó yẹn. Ẹ rí pé life báyìí ló ti ń gba donation, tó ti sọ pé kán fóun lówó, kán fóun lówó. Eléyìí tẹ̀yìn ń dá fún níta yẹn kékeré ni. Àwọn ti kọ̀kọ̀ yẹn gangan ní issue. Lẹ́yìn ìgbà yẹn kọ́ ló tún dá mọ́tò mi, ló tún ra mọ́tò fún yẹ, because ẹ mọ game táwọn people in play. Game yẹn náà play fún Portable yẹn. Ọmọ yẹn wá lóun ò lè bógún jẹ́. Ẹ tó praise pé ọmọ yẹn ò lè bógún jẹ́ because of pé gbogbo yẹn ẹ wà dark nínú industry, nínú dark dark industry lẹ́wà, ẹ wà dark. Àti pé àti Portable o àti Carter Efe o, sáwọn méjèèjì jẹ́ fighter. Ṣe báwọn náà kàn ń lò? Even Portable gan tó ń báwọn èèyàn jà kiri, bí ìgbà téèyàn bá kàn ń fi ń catch fun ni, because olórin entertainment ni. Báwo ló entertainment ṣe jẹ́ boxer? Ṣé Portable jẹ́ boxer? Ṣé Carter Efe jẹ́ boxer? Àwọn ọmọ ẹ̀ bánsà ẹ̀ Kizz Daniel tó ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀ tó Portable mú wálẹ̀ o. Ẹ wo iye àwọn tí Portable ti mú wálẹ̀ nínú níbi tán ti jọ ń jà. So tí Portable bá lose ẹyọ kan, ó sì ní belt méjì lọ́wọ́, belt méjì wà lọ́wọ́ ẹ̀. Tó bá lose ẹyọ kan, kò sí nǹkan tó fi ń ṣe ni o, kò sí nǹkan tó wà mẹ́ tó bá lose ẹyọ kan. Carter Efe náà lo oògùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, they supported him back to back with juju. Ọ̀tọ̀ lè tán sísú gbẹ. Ẹ rí pé Portable ò tiẹ̀ lè gbọ́wọ́. Ohun tó ń ṣe yẹn, tó ń sáré yẹn, àwọn ti sáré, àwọn ò láòdù ẹ̀ ni. Ẹ rí pé Portable gan ni ò lè gbọ́wọ́, òun ni ò lè. Ìyẹn kàn tó fún, ó tún wá fi gíga, ó tún fi ń fún jẹ gbàgà. Ẹni tó ga, ẹ rí pé Portable ò ga tó bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí ṣe fi ìdìgbọ̀n ju Portable lọ. Even man tó gbé belt lọ́wọ́ gan, bí màá yẹn ṣe ga tó, Carter Efe ga jù lọ. Portable ò ga tó. So gíga yẹn ló fi ń rí bí fún Portable jẹ pẹ̀lú gbogbo iṣẹ́ kan ṣe fún òun náà. Lo òga, òká wà lọ́wọ́ Carter Efe. Life ló ti gbà lọ́wọ́ ẹ̀, tó ti sọ pé òun máa gbà ní òka. Ó ní máa gbá ẹ lóka. Life ló ti lóun máa gbà lóka. Ó ní ó dẹ̀ fún ní òka báyìí, gbọ́n ṣe fún ní Lọ wo, mo post ẹ̀ lẹ́nìí.
Not really.
Wọ́n fún ní òkà yẹn àti ibi tó ti sọ̀rọ̀ wípé òun máa níbi tó ti sọ̀rọ̀ tí Carter Efe ti sọ pé òun máa gbá lóòka àti ibi tí wọ́n ti ń na òkà yẹn sí. Ìgbà kódà àwọn náà tó tú sí pé ọwọ́ ọ̀tún kọ́ ni kò fi sí, ọwọ́ òsì ni. Àwọn náà tó sọ fún tó fẹ́ fi sọ́wọ́ ọ̀tún, wọ́n wá sọ fún pé no. Lọ wo fídíò yẹn, mo post ẹ̀. Ìgbà tó sọ fún tó fẹ́ fi sọ́wọ́ ọ̀tún tó ní no, ọwọ́ òsì ni kò fi sí. Ọwọ́ kejì yẹn, ẹ rí ìgbà tó ń sọ fún pé kò fi sọ́wọ́ bí. Lọ wo fídíò yẹn kó tó sọ pé mo ń parọ́. Ó fẹnu ara ẹ̀ sọ pé màá gbá ọ lóòka tí wọ́n bá fún lóòka, tí wọ́n bá fún lóòka, òka lòun náà lò. So wọ́n ti wá target ti Portable yẹn wípé Portable máa lo nǹkan, wọ́n ti target yẹ. So wọ́n kó Portable, gbogbo tó wà lára rẹ̀, wọ́n jẹ́ kókó kúrò. Wọ́n kó nǹkan, wọ́n jẹ́ kó mú nǹkan kan. Kódà ọwọ́ ẹ̀ lásán, wọ́n jẹ́ kó fi nǹkan kan sọ́wọ́. Ṣùgbọ́n Carter Efe, ẹ rí i pé wọ́n pamper títí ẹ̀. Portable tún ní kò tún lókun lára, dìdìrín dírógbó. Ṣé o lọ fún test? O lọ fún hospital medical check up? Ó kó ìyà fún ni o. Portable bó ṣe máa ń jó, ṣe máa ń jà tó fi nà àwọn tó tóbi jù lọ nìyẹn o, tó fi lù wọ́n bọ̀, tó rí wípé àwọn ogun tó tẹ̀lé Portable pọ̀ jù lọ. Àwọn tó jẹ́ ọmọ lẹ́wọ̀n mọ̀ pé Portable ò ṣẹran rírọ̀. Àwọn ọmọ lẹ́yìn rẹ̀ gan wọ́n lò láti fi mú. Kódà omi tó ń dà lé Portable lórí, omi tí ò jẹ́, tí ò ní jẹ́ kó lè lágbára ni. Aṣọ tí wọ́n wọ̀ fún, aṣọ tí ò ní jẹ́ kó lè lágbára ni. Ṣòkòtò tó wà nídìí rẹ̀ tí ò fi ní lè lágbára ni. Sóun ló ra gbogbo ẹ̀, gbogbo tó wà nídìí ẹ̀, sóun ló rà á sàn kó wá fún ni. Gbogbo tó wà kódà tó wẹ̀ tó fi ń nù lójú, ohun tí ò fi ní lè ní strength ni. Ẹ̀ mọ̀ tó wà nínú ẹ̀, ẹ̀ mọ̀ tó wà nínú ara ẹ̀, ẹ̀ mọ̀ tó wà níbẹ̀. Wọ́n wicked ẹ̀ ńbẹ̀, wọ́n ṣe fún ni. Kò wá ní mínì téèyàn bá lose. Àwọn Anthony Joshua náà ti lose láìmọye ìgbà kó tó di pé òun náà win. Èèyàn ò lè máa win lọ. Nǹkan míì náà wà tí wọn náà máa fẹ́ lose. Àwọn adájọ́ náà máa lose tán bá délé ẹjọ́ ńgbà míì. Adájọ́ kan kì í lose case. Àwọn náà máa lose case o. Adájọ́ náà máa lose case ńgbà míì. Ó sílé adájọ́ kan ò dájọ́ ní kó má lose case, wọ́n máa ń lose case. Ọmọ àǹtí mi, tí Portable bá lose eléyìí, ò mí pé kẹ́yìn ọmọ tó ẹ pẹ́ ẹsẹ̀ ń dìde nínú ayé, kẹ́ ẹ wá bọ́ sí abẹ́ comment section, kí wọ́n wá ti ra kán ti lọ open group chat fún yín, kán open group chat fún yín, kán ti pín ₦5,000 fún yín bẹ́ẹ̀, kán wá ní kẹ́ ẹ máa fi comment sí abẹ́ pé Portable wálẹ̀, tó o dẹ̀ mọ̀ pé wọ́n náà fẹ́ dìde. Èèyàn lè lose, kò sí nǹkan tó fi ṣe ni. Kódà kí Carter Efe má lo jùjú, k'anybody má support ẹ̀, ẹni tó bá máa win máa win. Ìyẹn ò mí pé tí Portable bá lose, ìyẹn ò mí pé kò lè win mọ́. Bí Carter Efe bá win, ebi èèyàn kan náà ni Portable ti ń win. Àìmọye àwọn celebrity kan tí Portable náà ti mú wálẹ̀. Àwọn bọ̀bọ̀ kan wà tó jẹ́ pé celebrity ni wọ́n tí Portable ti mú wọn wálẹ̀. Ẹ wo orú bọ̀bọ̀ bánsà ẹ Kiss Daniel yẹn, Portable mú wálẹ̀ o, ó mú wálẹ̀ gbì. Wáì táwọn yẹn ò kú? Wáì tó wá dé pé torí pé ẹ fẹ́ bring Portable down? Carter Efe náà kì í sọ ọmọdé ìsídà kan jọ jẹ́ age mate. Tí wọn bá dẹ̀ jẹ́ age mate, kò sí kan, celebrity náà làwọn méjèèjì, wọ́n jọ ń celeb ni. Ó kàn jẹ́ pé olórin olórin ni Portable ni, ìyẹn ẹsẹ̀ di streamer ni. Carter Efe ẹsẹ̀ di streamer ni, òun náà dẹ̀ ní òun náà celebrity ni, public figure lòun náà. So òun náà kì í ṣèyàn pé èèyàn kan téèyàn náà lè dé lójú àgbà bí tẹ́ ẹ máa fọwọ́ rọ́ sẹ́yìn. So tó bá win ara wọn, tẹ́nìkan bá lose, kò ń ṣe nǹkan tó lé. Ẹ̀yin kan wà á dúró sábẹ́ comment section, wọ́n ń ṣépè fún Portable, ẹ̀ wọ́n ń gbàdúrà fún pé kó wálẹ̀, wọ́n dẹ̀ fẹ́ gòkè. Èmi ò lè gbàdúrà fún kọ́mọnìkejì mi wálẹ̀. Tó bá lose lẹ́nu yìí, ò mí pé kò lè win lọ́la. Èmi ti sọ fún pé ó máa lose ele. Ẹ̀mí ẹ̀ gangan náà nídìí, ṣùgbọ́n ó rí ìyá ẹ̀ tó kó yọ ní òjẹ́ kẹ́mi ẹ̀ bọ́ sí, torí orí life yẹn ló ti fẹ́ lù pamọ́ bẹ́ẹ̀ tó máa lù ẹ́ tó ní lè dá dìde mọ́. Ẹ̀rí pé gbọ́dọ̀ sí nìkan tó bẹ́ẹ̀. Ọmọ mi, ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi Portable, ọmọ mi ṣe bẹ́ẹ̀. Wọ́n ti lu ọmọ burúkú yìí, ẹnu rẹ̀ tí ì dúró. Tó yẹ kó o sóò lé babaláwo ẹ̀ síta. Ó lọ lé babaláwo, ó sọ pé kẹ́nìkan mọ́ lè gbá pákó, mọ́ lè gbẹ́sẹ̀. Ó rí pé làákàyè ẹ̀ sọnù, ó rí pé ò lọ́pọlọ rárá. Wà lẹ́ẹ̀tọ́ yẹ pé mo ó yẹ kí n fún ẹ nígbà mọ́rò tí wọ́n mọ fún ẹ, yẹ kí n gan fún ẹ mọ́rò ní kí n fún ẹ nígbà tí reset ìwọ àtìyẹ. Sọ yẹ kó o lọ sílé babaláwo, ó tètè kọ́kọ́ disqualify ná láti lọ gbé jáde. N tó bá fẹ́ ṣe kílé tó ṣe ní kọ̀kọ̀, mo mọ̀ pọ́ọ̀tù mú yàn dání o. Lọ sílé babaláwo rẹ o. Èló ni wọ́n fún babaláwo ẹ? Àwọn ilé bóyá 1 million, bóyá 500,000 gan ló ń fún babaláwo. Wàlé àwọn eléyìí fún babaláwo 2 million torí pé wọ́n fẹ́ bring ẹ̀ down, pé kó lè ṣoògùn oògùn rọ́ fún ọ. Ó rí pé làákàyè ẹ̀ sọnù. Àwọn eléyìí ti sá eré kí wọ́n tó sáré, ẹjọ́ sáré ni.
But they to know you. Ọgbọ́n tí Pẹ́lá sọ pé ó lọ lé jùjú Pẹ́lá, ìwọ gan ti kúrò lórí stage báyìí. Kàtẹ́fẹ̀ ti gba àpò yẹn mú ẹ lọ́wọ́. Ìwọ rò pé o gbọ́ ológo kan wálẹ̀, o mú ológo kan, o support ẹni tó náà lógo, o support wọn láti mú wálẹ̀. Ìwọ wá rò pé wọ́n máa lọ, wọ́n mọ̀ fún ẹ lówó yẹn, ó sì máa make ẹ̀ díẹ̀díẹ̀. But Kàtẹ́fẹ̀ ló sì máa rìn lọ ní street tàwa yìí. Kàtẹ́fẹ̀ sì máa rìn lọ ní street. Sọrí ìgbéyàwó ìwọ àti Jáfì yẹn, ó ti lọ sẹ́gbẹ̀ẹ́ kan. Dẹ́sì àti Jídẹ́sì ló wà lórí ọpọ́n, ló wà lójú ọpọ́n, torí ìwọ náà ó gbàdúrà pé kí wọ́n mú èèyàn kan wálẹ̀. Ìwọ náà wà ní àwọn tó bring èèyàn down, bó ti lè pé game náà gbogbo yín gbá, ṣùgbọ́n má ṣe bẹ́ẹ̀, torí ìwọ náà, you are on the target. Nígbà tí nǹkan ṣe ìwọ náà, gbogbo àwọn Kàtẹ́fẹ̀ ni wọ́n sọ̀rọ̀ takuntakun sí ẹ. Gbogbo wọn gan, wọn ò fẹ́ kó o padà mọ́, wọ́n fẹ́ kó o kú ni. Ṣùgbọ́n o tún wá ò wá kú. Portable tí wọ́n dókòó tí lẹ́nu ló tún wá advice ẹ nígbà Portable ò sọ pé àtúkútúkù rẹ lọ́nà ọ̀run o. Portable ò sí nínú àwọn tó ṣáìdì pé ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, nígbà tó fi mọ́tò gbá, Portable ò sí nínú àwọn tó bú ẹ o, ju pé ó máa sọ fún ẹ pé má kú torí òbò lọ. Ṣùgbọ́n àwọn tí people yìí, wọn ni wọ́n dùn sí tó ṣẹlẹ̀ sí ẹ. Ìwọ wá ní wò lè support mi ò ní kó support bọ̀, kò yẹ kó sọ jáde. Ẹni tó bá fẹ́ support yẹ kó support ẹ bọ̀, kò yẹ kó sọ pé Portable lọ lé ológun. Ṣé wò ó ṣe jùjú? Ìwọ òṣò oògùn níwọ mọ̀ tán fọwọ́ ra ẹ lórí tó sáré ń já ọwọ́ wọn gbà pé ó ń gbà padà, tán fọwọ́ ra ẹ lórí ló ń já padà lọ́wọ́ wọn ni wọ́n fọwọ́ rẹ lórí báyìí tó mọ̀ yan orí ẹsẹ̀ gbẹ kan. Ṣé ìwọ ò lọ lé jùjú? Ìwọ ò ṣe jùjú? Ìwọ ò sá eré kọjá kádàrá? Ọkàn déédéé bìm ni. Àwọn tó ní talent ju ẹ lọ gan, wọn sí lójú ọpọ́n. Ìwọ ló kọ́kọ́ ṣe pim, wọn ọkàn déédéé bìm lójú ọ̀nà. Ìwọ yẹn ló wọ́n sọ pé nìkan ó ń pẹ́ ilé tó kálukú bá mọ̀ ni. Bó bá wò ó lè lọ lé aláwo, bó wù kó lọ lé oníṣègùn, ibi tó bá wù ní kó lọ, kò sí nǹkan tó fi ń ṣe ni. Kéèyàn sá ti wò pé gbogbo nǹkan tí ó bá máa ṣe, kó má fi pa ọmọ nìkejì lára. Gbogbo ìrìn tó bá máa rìn láyé, má fi pa ọmọ nìkejì lára. Ẹ má gbé ògo ara yín mì. Nàìjíríà tẹ́ ń wò lẹ́ni, àwọn alágbára kan wà tó yẹ pé ògo tó dùn náà máa ń jẹ. Àwọn tó ti jẹ́ àgbàlagbà nínú industry, wọn ò fẹ́ wálẹ̀. Ògo ẹ̀yin ọmọ kéékèèké yẹn ló wù wọ́n láti máa jòmú. Ẹ̀yin yẹn lẹ tún wá ń dìtẹ̀ mọ́ra yín, ẹ̀yin yẹn lẹ tún gbógun tira yín. Tí Kàtẹ́fẹ̀ náà bá tún sẹ̀ lẹ́nìí, tó fẹ́ gbọ́ mi, tí Kàtẹ́fẹ̀ bá sẹ̀ lẹ́nìí, tó bá dùn tó yẹ pé gbogbo nǹkan tí Kàtẹ́fẹ̀ kan tó ń gbà sí wọn sí, gbogbo nǹkan ní kó máa ṣe, tó ń ṣe fún wọn, tó ń gbà sí wọn lẹ́nu, ìjọ tí Kàtẹ́fẹ̀ náà bá tún dẹ́kun tí ò bá ṣe, ìjọ yẹn náà ló máa padà lẹ́yìn tiẹ̀ náà. Ṣe bọ́n sì ń wà lẹ́yìn rẹ̀ ni wọ́n tó máa padà lẹ́yìn tiẹ̀, torí pé àyàfi tó bá ń san gbogbo ẹ̀jẹ̀ wọn, gbogbo ẹ̀jẹ̀ tán ní kó mú wá, gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, tó bá ti san gbogbo ẹ̀jẹ̀ yẹn, ó ṣeéṣe kó wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí wo wọn kì í dúró pẹ̀lú ògò kan lọ títí. Tógò yẹn bá ti ń bù mọ́ wọn lójú jù, wọ́n máa wá bọ́n ṣe máa gbé kó lójú ọ̀nà tán máa mẹ́lò mi. Ayé ò ní pọmọ ológo tèmi, ayé ò ní fògo tèmi dájọ́. Sóòdì àmọ̀fẹ́ yìí tí ẹ̀ ń gbógun ti Portable, ẹ̀yin tí ẹ̀ ń sọ wípé ẹ̀ tí Kàtẹ́fẹ̀ bá wìn ní ó yá, Portable lose. Èèyàn tún sọ pé òun bímọ, èèyàn bímọ, ó lóun bímọ pé òun ò lose. Ibẹ̀ lẹ́yìn kan tún dúró, ẹ̀yìn kan tún lọ mú ọmọ yẹn tún lọ bu. Instead ẹ kẹ́ ẹ tún wish ẹ̀, kẹ́ ẹ wish ẹ̀ níbi tó ti bímọ, ẹ̀yìn yẹn tún bú ń bẹ̀. Ṣé làákàyè yín sọnù ni àbò travel lọ sí Jẹ̀bú? Ṣé làákàyè yín ò sí lé ni? Ṣé Jẹ̀bú Òde ló lọ àbí Jẹ̀bú Ìjẹ̀bú Pẹ́tù? Torí kò yé mi ní o. Ẹ̀yin yẹn wá bọ́ sábẹ́ comment, ó dẹ̀ fẹ́ fọwọ́ ẹ̀ sí nǹkan rẹ̀ láyé, ó fẹ́ fọwọ́ ẹ̀ lálùbáríkà láyé, ó fẹ́ gbàdúrà kí wọn náà rọ́wọ́ yọ láyé, kó o rọ́wọ́ mú láyé, kí gbogbo nǹkan tí wọn náà bá ń ṣe láyé kó di rere mọ́ ẹ lọ́wọ́. Ó dẹ̀ ń bọ́ sábẹ́ comment, ó fọwọ́ ẹ̀ type pé bí Portable ṣe lose yẹn dá. Ṣé èèyàn kan náà ló máa lose láàrin àwọn méjèèjì? Bí Portable bá lose, Kàtẹ́fì á lose. So kò sí nǹkan tó fi ń ṣe. Tẹ́ bá tiẹ̀ ń sọ bẹ́ẹ̀, bá tiẹ̀ ń ṣe ẹ̀yẹ́ mi bọ̀tẹ̀ wo ni pé bó ṣe wálẹ̀ yẹn, ẹnu Portable àárọ̀ báyìí ẹ̀ka kínní kan, ìyẹn small doctor tó yẹ pé wọ́n ti ògo tiẹ̀ dájú pé tẹ́ ti parọ́, tẹ́ ẹ̀ ti sòtọ́rọ̀ ikú tó pa Mohbad, gbogbo yóò ní ìtumọ̀ mọ́. Bí mo ṣe like ìwọ náà tó, ìwọ náà ń ṣe yẹ̀yẹ́ torí pé wà á ti ẹni tẹ́jọ wà nínú industry. Ìjọ wo lè jọ dé? Ṣe bí wà á ti ẹ ti jọ wà tẹ́lẹ̀, ẹ ṣáà ti jọ kọrin rí, ó wà lára gbogbo yín. Èmi ti sọ tèmi náà, mo wí tèmi. So fún ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ṣe kẹ́ ẹ má gbọmọ ológo wálẹ̀, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ̀ mi làwọn bọ́n ṣe pa Mohbad rè nítorí pé ó ń dákẹ́ jù. Ẹlòmíì tún wá jáde, ó tún sọ̀rọ̀, ẹ tún dìde, ẹ tún sọ wípé nìyẹn ti ń sọ̀rọ̀ jù, ẹni ó ti ń rojọ́ jù, ó ti ṣe kinní kan jù, ó ti ń ṣe gbá jù, ó ti ń ṣàwó jù. Kí lẹ fẹ́ kó ṣe? Kí lẹ fẹ́ kó sọ nígbà tẹ́yìn kan dìde ogun sí? Kí lẹ fẹ́ kó tún sọ? Ẹ fẹ́ máa nàyàn lọ́rẹ́, ẹ ẹ̀dẹ̀ fẹ́ kẹ́nìyẹn ké. Ẹni tẹ́ fẹ́ máa nà, tẹ́ fẹ́ máa gún wọn lábẹ́rẹ́, ẹ ẹ̀dẹ̀ fẹ́ kán ké. Ẹ ní pọ̀ dájú nìyí, ó wà lára yín. Bó o bá dìde ogun ológo, tó o bá fẹ́ kọ́ ọmọ ológo dìde, wọ́n dìde ogun sọmọ tiẹ̀ náà. Èmi ìbínú ológo, wọ́n jọ wà nínú industry ni.
Àwọn náà jọ mọ game tí wọ́n jọ gbá. Bóyá wọ́n dẹ̀ ti ra belt yẹn lọ́wọ́ Portable, bóyá bẹ́ẹ̀ game tí Portable dẹ̀ sọ pé kán mú, kán choose another game míì so that owó tí wọ́n gbélé kan lè fi make, kán fi wọ́n make owó ni. Portable náà dẹ̀ ti gba tiẹ̀, almost 50 million ló gbà, tó gba mọ́tò. So sẹ́yìn mọ̀ bóyá game míì náà padà play gan pé ok, irú belt yẹn sọwọ́ tààràtàlà jẹ́ kí Cartefe win. Sẹ́yìn mọ̀ bóyá wọ́n ti pay Portable off? You don't know bóyá wọ́n ti pay rẹ̀, bóyá game míì tó ń sọ pé kán mú yẹn bọ́wọ́ ò lè fẹ́ Rolls Royce yẹn tán táwọn yẹn fẹ́ fi make owó, bóyá o ní game pé kí Portable má win, kí Cartefe win. Ẹ mọ iye tí Portable gbà ní, ó tún gba mọ́tò mẹ́ẹ́. Sẹ́yìn mọ̀ bóyá game ní gbogbo nǹkan tó wà nílẹ̀ pé má win ni o, ìwọ kọ́ ló máa win lọ́tẹ̀? Ṣé báwọn kan náà ń support Portable tẹ́lẹ̀ tó fi ń win? Ṣé báwọn tó ń support tẹ́lẹ̀ yẹn kéré tí wọ́n support ẹ̀ sí tó fi ń win? Ẹ ti mọ̀ pé game ló wà níbí. They are playing game láti fi wáyé owó, tó fi make owó torí àwọn EFCC ní gbogbo game tẹ́ ẹ̀ rí yẹn. Ayé ò ní mú mi, kò ní má àwọn ọmọ mi, kò ní mẹ́yìn ọmọ olólùfẹ́ Tẹ́ni Ọmọ Ológo tí yóò ní yẹ́ ìdànù bíi búrẹ́dì ẹ̀ ní pasán ayé. Èmi rẹ lẹ́nu kẹ́ mọ́ bàdàró. Tẹ́ni Ọmọ Ológo relé kẹ́ mọ́ bàdàró. Èmi rèé, Òròlú yẹn ní mi, ọmọ Olúfún Adé Òròlú, ọmọ Kẹláwẹ̀. Mo lé ponlé, mo jẹ lánàá fún mo níyọ̀ nílé, mo jà tẹ́mo ní wọn balùwẹ̀ láre, ọmọ aládé ṣẹṣẹ fún lèmi. Mò ń bọ̀ wá ní ọ̀la torí mi ì lè pẹ́ mọ́ lórí live torí ọ̀rọ̀ Sisi Alágbo tó ń ṣe pọ́n pọ́n mọ́fì, a sì ń bọ̀ wá sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n kì í sálẹ̀ mọ́. Thank you so much, everybody. I appreciate every one of you. God bless you. Don't forget to follow me on Tenny Omologo TV. Follow my YouTube channel, subscribe to my YouTube channel, Tenny Omologo TV, and go to my Facebook page, Tenny Omologo F Tenny Omologo. Tẹ́ ẹ bá fẹ́ rajà, mo sọ fún pé a ti bẹ̀rẹ̀ sales detox tea nìkan, detox nìkan, detox tea àti indigestion sales wà lórí ẹ̀. Ìwọ tó tíkùn ẹ̀ ń tóbi, ìwọ tó ẹ̀pọ̀ kan tóbi, ó yọkùn, tó fẹ́ flush gbogbo pàǹtírí tó wà nínú ara ẹ̀, tí ara ẹ̀ kún, tára ẹ̀ kàn máa ń wúwo, tó máa ṣe kọ̀tìkọ̀tì, tó fẹ́ flush gbogbo ìdọ̀tí inú ara ẹ̀, tó bá ra mẹ́rin, wàá gbẹyọ kan sí i. Mo ti bẹ̀rẹ̀ sales mi lórí detox nìkan àti indigestion. Nǹkan kan méjèèjì tẹ́ lè lò pọ̀ náà nù. Indigestion yẹn pẹ̀lú detox yẹn, méjèèjì tẹ́ lè lò pọ̀ náà ló ṣiṣẹ́ fún flat tummy, òun náà ló ṣiṣẹ́ fún weight loss. So béèrè, ó dẹ̀ ṣiṣẹ́ fún jẹ̀dí náà, ó ṣiṣẹ́ fún many things, gbogbo ìdọ̀tí ara, gbogbo ẹ̀yin, ó máa clean rẹ̀, everything máa lọ. Àwọn nǹkan oṣù tó rùn, nǹkan oṣù tó ń yọ̀, nǹkan oṣù tó ń lami, ó ṣiṣẹ́ fún un, ó máa fọ̀ tí nǹkan oṣù rẹ̀ máa mọ́ lólóló. Ẹ̀yin tẹ̀lẹ̀ tí wọ́n menopause, ó ṣiṣẹ́ fún yín náà, tó yẹ pé ẹ̀rọ pẹ̀sẹ̀ nǹkan oṣù mọ́ tí kò yín kàn máa yọ, ó ṣiṣẹ́ fún un. So tó bá ra mẹ́rin, wàá gba ẹyọ kan sí detox. Tó bá ra mẹ́rin, wàá gba ẹyọ kan sí. +44 7466694918, WhatsApp number mi nìyẹn, +44 7466694918. Tó bá rẹ yọ ọ̀kan, tó bá ra mẹ́rin, wàá gbẹ yọ ọ̀kan sí. You buy one, you buy four, you collect one. Mi ìtẹ́yọ ọ̀kan. Tó bá ra mẹ́rin, wàá gbẹ yọ ọ̀kan sí lórí sales tí mo ń ṣe lọ́wọ́. God bless you. Thank you so much, everybody. À ń lọ lé wa ní sùn lẹ́kú lọ́wọ́, àní sùn láàrùn lọ́wọ́. Àdúrà wọ́n gbà sírí wá bó ojú òní tiwa. Ó dìgbà kan náà, mo rí yín o. Thank you, ẹ̀yin gifters tèmi náà. Ọlọ́ba àṣírí yín, àṣírí yín ò ní tú.